Bá dalẹ̀, Èdùmàrè yé má jẹ́ kí tèmi ó gbé. Fún mi lérè ìgbéyàwó ó bá mi òkè. Jọ̀wọ́ fún mi léso tèmi ọ̀run gbọ́. Ọmọ o ọmọ, ọmọ nídẹ̀ ọmọ. Ọmọ o ọmọ, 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 ọmọ o ọmọ, ọmọ lèrè, ọmọ lèrè.
Pé tí mò ń hàn kíláàsì ẹ̀kan tó sì gé.
Ẹ má bínú, mo jókòó mi ẹ rà mà.
Ẹ kí ló ti fi ewu ló dúró lé mi lórí ìsìn?
Àwọn màmá ti dé mi sá.
Mọ́mì, ìyá ọkọ mi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìyẹn náà dà.
Wọ́n wà nílé.
Wọ́n wà nílé sà.
Ìyẹn náà dà. Ẹ tó fẹ́ bá wa wọlé mi. Bó ṣe kí wọn lánàá.
Màámi, ẹ kújọ́ mẹ́ta máa ojú yín báwo lára yín?
Ẹ ilé ọkọ mi, ọmọ abúlé ṣòwò, ọmọ owó gbinrin bí eré tí ń fọn, ọmọ àgùnfẹ̀ gìrì bí òjò kù nírè, pẹ̀lẹ́ ọkọ mi.
Màámi. Màámi, ẹ̀yin pẹ̀lú àwọn oríkì tó jọ mọ́ ìwà ọ̀bùn ìwà ọ̀bùn, ẹ ọmọ agùnfẹ̀ gèrè, ṣé mo lè gùnfẹ̀ gèrè ní public kankan hail mi? Ọ̀bùn náà máa pè mí.
Ọkọ mi jẹ́ nkì ẹ́, èèyàn bí adúrú ọkùnrin gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ báyìí, àwa lòun ò ní kì aago èèyàn ló máa ní tèmi pọ̀ jù.
Màámi, èmi àti bébì mi a fẹ́ lọ ṣáwà.
Ẹ pẹ̀lẹ́.
Máa padà wá báyìí. Let's go.
Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí. Ó ń bẹ o o, ó ń bẹ, ó ń bẹ o o o, ó ń bẹ. Ìwọ ni o o o o, ìwọ ni. Ìwọ ni, yé, ìwọ lẹni náà. Tá a bá pé ká má dání lẹ́bi. Àní tá a bá pé ká má dání lẹ́bi. Ìwọ ni.
Màámi, oúnjẹ yín ti wá ready, ẹ wá lọ jẹun.
Oúnjẹ?
Bẹ́ẹ̀ ni mà, àmàlà tó bẹ́lẹ̀ àti ẹ̀fọ́ ẹlẹ́gùúsí bẹ́ẹ̀ ṣe máa ń like ẹ̀ ní mo ṣe sí.
Ẹ máa ṣe, ẹ máa kúfẹ̀ẹ́. Mo ti yó, ebi ò pa mí.
Mọ́mì, torí ni mo ṣe ń ṣe gbogbo wàhálà yẹn. Èmi àti bébì mi àti jẹun níbi tá a ti ń bọ̀, àti sọ́pà mi jẹun mọ́ òkèlè lájẹ níbi tá a ti ń bọ̀.
Ṣé ọ̀ràn wà nínú oúnjẹ jíjẹ ni? Wọ́n ní mi ò jẹ, mo ti yó. Oúnjẹ mo wá jẹ ń lé yín.
No ma. Okay ma.
Oúnjẹ mo wá jẹ ń bí. Wọ́n ti rí ìyá oko elébi.
Ọmọ o ọmọ, ọmọ, ọmọ o ọmọ, ọmọ lèrè o. À ọmọ o ọmọ.
Dear.
Ọmọ o, yeah.
Baby.
Ọmọ o ọmọ, ọmọ lèrè o, yeah. Kí n bí tèmi, kí n má yàgàn o. Àní kí n bí tèmi, ọmọ bẹ̀rẹ̀.
Honey.
Kí n bí tèmi o, kí n má yàgàn o. Ọmọ bẹ̀rẹ̀ lé aládìí.
Baby.
Màámi, àdàbà yín kò gidigbe ní pẹ́yẹlé òpó. Ẹyẹlé mi kú gbọ́, ṣe ló kàn tì í. Kí ni gbogbo àwọn àṣàmọ̀ gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ síyàwó mi lára? Kí ni àwọn ìyàwó ṣe fẹ́yìn ìyá ọkọ tí ẹ̀ kì í fẹ́ rí bí wọn látàn?
Kò dẹ̀ má béèrè gbèrú òpònú lọ́wọ́ mi. Ṣé tí ìyàwó ẹ̀ bá ṣe nǹkan tó dùn mọ́ mi nínú, ṣé màmá bínú sí ni?
Ó dáa, ó dáa, kí ni nǹkan pàtó gan-an tó ṣe fún yín?
Sọ fún ìyàwó ẹ̀, mo fẹ́ rí ọmọ ọmọ mi. Mo fẹ́ gbé ọmọ ọmọ mi jó. Oúnjẹ kọ́ mo wá jẹ ń lé yín.
Màámi, kí ló wá fún yín ní àrídájú wípé ara ẹ̀ nìṣòro wà?
Jọ Alex, ẹbí ta wà ní. Tó bá ti fi ojú àárọ̀ wọn báyìí, tó ti fi ṣòfò tán, tó ti fi para nù, tó ti fi balẹ̀ ọmọ jẹ́, wọ́n máa wá ibi tó máa fi àdàgbẹ́ ètò rọ̀ sí.
Màámi, ẹ Ó lè máa gbọ́ yín.
Kí ni? Jẹ́ kó gbọ́.
Màámi, ah, Ó yẹ kẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o. Ó yẹ kẹ́ tọrọ ìdáríjì because ẹ ẹ̀ tọ́ mi báyìí. Nǹkan tẹ́ fi kọ́ mi dàgbà kọ́ lélẹ̀. Ẹ̀yin lè máa ń sọ fún mi pé ó yẹ kéèyàn rí àrídájú kéèyàn tó ṣe ìdájọ́. Ṣé fẹ́ gbọ́ màmí? Tí ẹ bá rí lọ́kọláya bí 100, 80 nínú wọn, ọkọ wọn ló fa ìdádúró bíi tèmi báyìí.
Kí ni kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ jáde lẹ́nu?
Màmí, mi ò sọ kọ́tọ̀kọ́tọ̀, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Bí oṣù mélòó kan sẹ́yìn, mo lọ rí dókítà lórí ọ̀rọ̀ àìrọ́mọbí wa. Dókítà wa fi ń yé mi wípé mo ní low sperm count. Ṣùgbọ́n wọ́n ní mo ní oore ọ̀fẹ́ o, pé tí mo bá lóògùn, ó lè take wá ní oṣù àbí ọdún kó tó rise padà. Lèmi náà ṣe ṣe lókù òru pé ọjọ́ tèmi àti ìyàwó mi bá bímọ, tí mo bá ń give testimony, màá wá lè sọ mọ́rọ̀, ẹnu mi á dùn láti sọ̀rọ̀. Ṣùgbọ́n màmí, ẹ̀ fún mi lẹ́nu ọ̀rọ̀. Àtọwọ́ mi ló ti wá kó ṣẹ̀bi ọmọ lọ́mọ. Ẹ má fara lé mọ́, èmi kò lè jẹ́wọ́ orú ẹ̀ fún. Báwo mo ṣe fẹ́ jẹ́wọ́ fún wípé ìdádúró wa, ara tẹ fi ní ẹ̀yin àtàbúrò mi, pé ọwọ́ mi ló ti wá? Màmí, kò dáa báyìí.
Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí. Ó ń bẹ o, ó ń bẹ.
Ọ̀rẹ́, ẹ má bínú pé mo dá yín.
Ọ̀rẹ́, Àmì gan ló dà pé iṣẹ́ yẹn fẹ́ pọ̀ lẹ́nu.
Àbí?
Báwo ni ọ̀rẹ́, any development?
Ó ṣe fara ẹ̀ balẹ̀, arákùnrin. N tí ń bá yín sọ tẹ́lẹ̀, gbogbo test mo conduct, ó ṣòro pé nǹkan kan ò ṣe yín méjèèjì. Madam, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. At this point, ẹ ní láti máa stress ara yín rárá. Ṣé ń gbọ́ mi? Bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá. Ọlọ́run ṣì ń dára lọ́wọ́ ni.
Ah, ó fi wá dára ire o.
Àmín, at the right time, he will bless you bountifully.
Ṣé wọn náà ti gbọ́ ọ̀sìn? Ọlọ́run méjèèjì wà òkè. So má fi òun bá ọ yé mi jẹ́ nínú ilé mọ́. You get? Mọ̀ wípé àsìkò tọ́lọ́run bá yàn fún wa láti bí ọmọ tó máa bá wa kalẹ̀, Ọlọ́run máa ṣe fún wa.
Ọ̀rẹ́, you need to step up your game. Ìgbà tó ti jẹ́ pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí medically, time yìí ni madam need ẹ̀ jù, especially ìgbà tó bá ovulate. Gbogbo jẹ́jẹ́ Okocha tó máa ń ṣe ńgbà yẹn, ìdí nǹkan gan ló ti need ẹ̀. You need to step up your game.
Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí. Ó ń bẹ o, ó ń bẹ.
Dókítà ló tún ń pè mí.
Ṣe dúpẹ́ láti kúrò sí i.
Hello, kí ló tún ṣẹlẹ̀? Ẹ kí n wá. Kí ló ń fẹ́ rí mi?
But we just left his office.
Ah, tó jẹ́ kí n lọ rí bóyá olóhùn, bóyá láwọn oògùn tó fẹ́ kó fún mi. You just wait for me in the car.
Okay, then. All right.
Tá a bá pé ká mọ́ dánilẹ́bi. Àní tá a bá pé ká mọ́ dánilẹ́bi. Ìwọ ni, ìwọ ni.
So ọmọ ọlọ́mọ ló tún ránṣẹ́ dé tòrútòrú.
Ìyá ẹ̀ ti sùn lọ ń tiẹ̀.
Ta nìyẹn? Ta nìyẹn? Ṣé ẹ ń sùn lẹ́yìn ni?
Ó ṣí kángọ̀, so mi ilé wá sílẹ̀ ẹ̀gbọ́n mi gbà tó bá wù mí, tẹ́ ẹ̀ bí mi pé ṣé kò sí. Ẹ wà òkè.
Wọ́n sì wà nù iṣẹ́ wa yìí o. Láàárọ̀ kùtùkùtù irú eléyìí kó máa sọ̀rọ̀ sí mi tí ó bá ń ṣe ọ̀nà fún ọ̀nà ọ̀run. Ok.
Ó dà bẹ́ẹ̀ lọ. So ibi ilẹ̀ yìí wá tẹ̀ ń jẹun, ẹ mọ̀ pé bí pa ẹ̀mí square bí.
Gbogbo bàjẹ́, wọ́n jẹ́ kéèyàn kú lẹ́yìn.
Ó wẹ fi mí sílẹ̀, ó jẹ́ fi mí sílẹ̀ tí
Ṣé wọ́n ló ní ìdánwò rí tí mi ò fún ẹ?
So ó dìgbà tí bá bí yín lókè tó fún mi. Ṣé ìyàwó yín máa ń bí yín?
Lẹ́nu òṣì sọ́hun, ó ní kòtòkòtò.
Má mi ṣe rí i pé ọmọ yóò fẹ́ gbẹ́kọ̀ọ́.
Má bínú ọkọ mi, má bínú.
Ẹ wo, ọ̀dẹ́ dùn, èmi fẹ́ jáde.
Má pè ọkọ mi.
Ṣé mo lè tẹ̀lé ẹ kó drop mi?
Ah, tó need permission fún yẹn ni.
Aya mi, pẹ̀lẹ́, má pẹ̀lẹ́.
Mọ́mì, wá bí oúnjẹ tí ẹran tó ń lè kókó sáyà. Kò kókó kò pọ́yọ́ sáyà kí tẹ̀ ń jẹ́. Kò dẹ̀ ní yàgbẹ́. Bọ̀ mọ́mì, kí ló tẹ sọ̀rọ̀ àmọ́ di bá mi mọ̀ mi lọ́wọ́? Fúnra yín lẹ́kẹ̀dẹ̀ pè mí pé Elizabeth ò jọ wá, wọ́n bá mi ṣe wèrè fún akọ ajá abìnrin òṣì lẹ́sẹ̀ ìyàwó tẹ́gbọ́n mi gbé sílé, tí mo dẹ̀ ti ní máìndì pé màá ṣe bàbá ńlá wèrè fún akẹ́rù òṣì akókò nílé ẹ̀gbọ́n mi. Ẹ wá ní à Elizabeth ò dákẹ́ o, má sọ̀rọ̀, calm down, tẹ́ jẹ́jẹ́. Ah, ó dùn mí torí mi ò gbé máìndì àti tẹ́ jẹ́jẹ́ wọnú ilé yìí.
Ṣé ti délẹ̀?
Mo ti délẹ̀ mọ́ mi.
Ọmọdé ṣe ẹ́.
Lọ́nà ọmọ mi.
Elizabeth, ó yẹ kó mọ̀ pé ọ̀rọ̀ tó ṣe gúnugún tó fi wo nkoko mẹ́yìn, tó bá jẹ́ àkàlàmàgbò ni, á fi dẹ́kun ẹ̀rín ní rínrín.
Kò sí wàhálà tẹ́ bá sọ bẹ́ẹ̀. Bọ̀ nǹkan tẹ́ ń sọ fún mi sí ni pé ẹ need service mi kí n máa lọ. Kò sí wàhálà, mo fẹ́ padà sí school. Anẹ́zà èmi padà sí school. Ó dàbọ̀, tó bá jẹ́ fún mi ní go ahead ni, kò tí màá fojú ẹ̀ rí. Ẹ̀yin gan ẹ máa pìtì fún.
Pẹ̀lẹ́. Ó dàbọ̀. Okay dear. Safe journey.
Yeah, mo gbé.
Kí ló tó fi pariwo báyìí?
Ah, àbájọ. Mo wò pé kí ló dé tẹ́gbọ́n yìí. Ẹ black market lára. Ṣé àbájọ, mo wò pé kí ló dé tí ẹ̀gbọ́n yìí tó máa extra care fún yín. Man, this is crazy. Wow. Hey, this is serious. But ṣé kí wọ́n sọ̀rọ̀ fún yín, ọ̀rọ̀ àmì kan lè kọ́ lélẹ́yìí. But kò tẹ̀ sí, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ẹ̀yin lẹ máa wá ọgbọ́n, kò sọ̀rọ̀ àmì kan lẹ o, because mo rí yín tẹ̀ ń ṣe báyìí, ẹ̀ ń káwọ́ lọ́nù, ẹ̀ ń ṣe pé kíní. Kò sí ọ̀rọ̀ pé bóyá ẹ̀mí kan lẹ̀ àbẹ́ ẹ̀ ń panic àbẹ́ anything. Ẹ̀yin lẹ máa wá ọgbọ́n báyìí, lẹ máa dá sí ọ̀rọ̀ ara yín. That is what I will tell you.
Dára sí mi, the funniest part is I'm confused right now. Torí mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe, torí ẹ̀ mo ṣe wá bá ẹ. Ṣorí ìyá ẹ̀ tẹ́ pé ó máa ń kanra mọ́ mi tẹ́lẹ̀, ó máa ń fún mi latitude. All of a sudden, she just changed towards me. Ìgbà tó pé ọmọ ẹ̀ ló wà at fault, attitude ẹ̀ kàn change, bẹ̀rẹ̀ sí wà nice.
Yeah, they will. They will be nice because wọ́n ti mọ̀ pé adé ti ṣí láwọn lórí, wọn ní option mọ́ ni. And now that is their problem. She started caring for you because wọ́n ti mọ̀ pé nǹkan ti ṣe àwọn.
No mercy. You have to find solution to yourself. And that is why ẹ má worry, èmi ti mọ nǹkan tí a máa ṣe.
So kí la máa ṣe báyìí? All right, sir.
Yeah, actually now I can't proofread, but èmi mọ̀ pé you are very good with your stuff. I mean the proposal and the proforma invoice.
Yes, sir.
Wow. Wow, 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 beauty and brain. Actually, you need lots of proofreading. Yeah, I trust your ability.
Okay, sir.
No, you don't. You just go with the system. I trust you.
Fine, sir. Thank you.
Our pretty queen. And take the day off.
Thank you.
You really tried. Because it is a major part of your job. For the day.
Thank you, sir.
Thank you.
Thank you, sir. Yes, sir.
Ṣoré lè tó gbé wáyé, ìwọ ló máa ṣe fúnra ẹ̀. Ẹ lè fi iṣẹ́ pa mí lọ́fíìsì mo wà yìí, kò possible láíláí.
Kí n tún lọ ṣe eléyìí. Èyí tí mo gbé fún ẹ last time ṣó ṣe.
Gbogbogbogbogbà kókó ra ìtàn orí tí mo tẹ̀ ṣe kó wá gan mi ti ṣe.
Ọ̀gá ni màá fẹjọ́ ẹ̀sùn, má worry. Ọ̀gá ni màá sọ fún.
Wàhálà táìrà pa. Ah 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 ah, èé o, èé o, kò yé mi jọ. Ọ̀rẹ́ mi ṣe jẹ tẹ́tẹ́ ni.
Mi ò jẹ tẹ́tẹ́, èyí tí mo jẹ́ jù yẹn lọ.
Ìwọ ìwé Ọyọ gist mi.
There's nothing like being in love and also being loved in return. Ṣé the way tọ́gà ṣe máa ń ṣe sí mi, máa ń múnú mi dùn gan. I feel so special. The way he attends to me, the way he talks to me. Kí ló ṣe?
So kò yé mi. Ọ̀rọ̀ ọ̀gá ló fẹ́ sọ lójijì. Tèmi lè bí ló wà bí ló fi return jọ. Ṣé ọ̀gá ilé ìta àbọ̀gá mi? Because lẹ́ni tá à ń sọ̀rọ̀ ẹ̀, ẹni tó yẹ pé tíyàwó ìbádé, mo máa tẹ̀lé gọ̀ṣù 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 bíi ewúrẹ́ ni. Ìyẹn ni wọ́n sọ pé so okay, so lọ́kàn ara ẹ̀, so love ẹ̀ àbí? Ìwọ ni you dance making the monkey shadow, ó love ẹ̀ ju ìyàwó ẹ̀ lọ.
Ọ̀gá love me.
Ah,
Ó ṣe ọmọdé ni mí ni. Mi ò mọ̀ tí èèyàn bá ní ìfẹ́ mi o, tó bá love me o, tó bá ní interest mi. I know, and it's something I see. He loves me.
ah, in fact, ibi tó love ẹ dé, tó bá rẹ́ni tó love ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ kó sú ẹ̀ lẹ́yọ́ ni.
Ṣé o ń jealous?
Ah, jealous mi ò jealous, mo bó ṣe wà ní sódà ni mò ń jẹ. Ibi ìlàjọ máa wà náà ló ti máa rí i.
Ojú ẹ̀ náà ló máa ṣe.
Ojú bí ló máa ṣe ọ̀rẹ́ mi, bye. Wàhálà bí láì báyìí tutù. Ibi yìí ni máa wà.
Ọláwùnmí. Ọláwùnmí. Wùnmí. Níbo kí ló ṣẹlẹ̀ nísinsìnyí tá à ń rẹ́rìn-ín? Kí ló dé tó sáré wọnú múdì?
Ọ̀rẹ́, kò lè yé, o lè understand.
Wùnmí, Wùnmí, kí ni mi ò lè understand? Hey, ǹjẹ́ má fi ìrònú ṣe rẹ̀ léṣe. Má ṣe rẹ̀ léṣe o. But let me tell you something. Ṣorí everybody tó ń wo yìí, suffering and smiling ní everybody ń ṣe kiri. And everyone ló ní one or two things tó ń nurse. Hey, àmà kan mọ̀ ọ́ bo kíní yẹn mọ́ra jura wa lọ́mọ ni. Má ṣe rẹ̀ léṣe. Eh? Wùnmí, please, whatever it is, I beg you, just snap out of it. Hmm?
Mo ti gbọ́, tó bá sọ bẹ́ẹ̀.
Kò ń ṣe tí mo bá sọ bẹ́ẹ̀, snap out of it, gbàgbé ẹ̀, let it go.
Ó dájú Jùmọ̀kẹ́, mo ti gbọ́. Máa gbé kúrò lára.
Yes, so, Alpha, àwọn ọjà mi ń kọ́.
Jùmọ̀kẹ́.
Hmm?
So, títorí ọjà ló ṣe pè mí wá síbí báyìí. I was thinking there is one very big important thing you called me for.
Mm.
Torí ọjà. You're not serious.
Ah ah, kò kí ni tó ń sọ̀rọ̀ báyìí jọ, ṣé kò tó ń torí ni? Ṣé kò tó ń torí dá mi lóhùn? Ṣé tí mi ò bá lo style tí mo lò yẹn, ṣé ìwọ èèyàn máa ń rí ìwọ bẹ́ẹ̀ yẹn ni? Àti pé ìwọ jọ nítorí Ọlọ́run, nǹkan tó ń dùn ni òun ló pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni o. Sọ ọjà mi ń kọ́.
Okay, ma. Your Royal Excellency, ma, mo ti gbọ́ ma.
Mm.
Ọjà àbí? Mo ń expect àwọn ọjà kan at least, let's say in 2 weeks time. So I think ó yẹ kọ́jà ẹ̀ wà lára wọn náà.
Hmm. Hey, Wùnmí, 2 weeks. 2 weeks long, long.
Jùmọ̀kẹ́, mo sọ fún ẹ pé màá sọ̀rọ̀ tẹ̀ má worry jàre.
Anyway, just snap out of that book. Come over with it. Show me nǹkan tó wá fẹ́ mu.
Ọmọ o, ọmọ, ọmọ, ọmọ o, ọmọ, ọmọ lèrè o. Ah, ọmọ o, ọmọ, ọmọ o, yeah. Ọmọ o, ọmọ, ọmọ lèrè o, yeah. Kí n bí Àní kí n bí tèmi ọmọ bẹ̀rẹ̀, kí n bí tèmi o, kí n má yàgò.
Baby, ṣé torí ọ̀rọ̀ àwọn èèyàn ṣe ń bínú tó wà ṣe wọ̀ sí ẹ? I know my sister and mom, they've not been good to you. But àwọn kọ́ ló máa wò ó. Èmi ló ń bá nájà. Èmi tó ń bá nájà ni kò kánjú mọ́. Má ro àwọn kan tí mummy ẹ̀ àti àbúrò mi ṣe fún ẹ. Ìgbà tá a gorí altar mo sọ, I made a vow that I will stand by you. Come rain, come shine. And I've always stayed by my vow. I've been committed to the vow. Jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú. Ohunkóhun tí mo bá ṣe fún ẹ, èmi ni kò rí bẹ́ẹ̀ ni pé ó ṣe fún ẹ. I'm so sorry and I promise you pé mi ò ní gbà kí wọ́n ta èrè sí ẹ lára mọ́. Má bínú.
Of course, I know you won't hurt me physically. Ajẹnifẹ́ ni èkúté ilé.
What does that mean? Mami!
Yes. Aya mi, òun ni mo wá rí i. Mo mọ̀ pé mo ti ṣẹ̀, ṣáà dáríjì mi. Kò sẹ́ni tírú ẹ̀ máa ṣe tí ò ní bínú. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ wípé ẹlẹ́ran ara ni mí. Wọ́n dẹ̀ ní ìrètí pípẹ́ ó máa ń ṣọkàn láàárẹ̀ ni. Dáríjì mi. Mo mọ̀ ìgbà tí Ọlọ́run bá máa ṣe ìyanu ẹ̀ báyìí, ọ̀nà àrà báyìí ló máa fi ṣe. Mo dẹ̀ mọ̀ pé nínú ilé mi, wàá fi inú ṣoyún, wàá fi ẹ̀yìn gbọ́mọ pọ̀ lágbára Ọlọ́run. Má bínú sí mi. Ṣó ti gbọ́? Ó ṣe mo ní kí n wá sọ fún yín pé màmá jí lọ láàárọ̀ ọ̀la.
Ní kíákíá ni. Ẹ̀ẹ́dẹ̀ fara mọ́ wa díẹ̀.
Kò sígbà tí mi ì lè wọ bí. Ilé ilé mi, anytime tó bá ti wù máa wọlé wá.
Ẹ wo bó ṣe ń jẹun bí ebi nà, tó ń ṣe bí ẹni tó jẹun rí. Ó mà ṣe o, tá a bá fi ọmọ òwe kan, á lù kan pa láyé ọ̀gá mi. Ah, ọkùnrin rọ̀gbọ̀dọ̀, gbogbo nǹkan ẹ̀ létòlétò ni.
You say you're not eating.
No, I'm okay.
You sure?
Thank you.
What?
Nothing. I just remembered something.
And what could that be?
Oh, never mind.
Mm.
Ajá, oh, mo drinks ẹ̀ ni.
Ṣé orí mi kí n gbé mú?
Àṣé bí wo ló sọ pé ò jẹun pé drinks ló fẹ́, pé ò dẹ̀ tún mu drinks náà, kí ló ṣe?
Mi ìmú náà nìyẹn. Báwo ló ṣe máa ń ṣe báyìí?
Kí ni mo tún ṣe?
Báwo ló ṣe máa ń tíyàn lójú báyìí? Wọ́n bó ṣe ń jẹun yàmọ̀yàmọ̀ pàṣẹpàṣẹpàṣẹ yànyànyànyàn bíi animal. Ṣé gbogbo nǹkan ló máa kọ́ ẹ ní òní sense náà ní làákàyè kí ló máa ṣe ẹ́?
Dúró lọ ní sùúrù, ọ̀rẹ́ ò fẹ́ yé mi o. Ṣé oúnjẹ tí mò ń jẹ ń sìn ó tún bí ẹnu mi? And besides, èmi ò rò pé òtẹ́bí bá ń pa máa ń gbọ́ wàásù. Mo fagídí ṣiṣẹ́, mo fagídí rówó, kí tí wọ́n máa fagídí jẹun. Ah no, kò make sense. Jẹ́ kí bí mo ṣe máa ń jẹ oúnjẹ mi yẹn pẹ̀lú sùúrù kí n jẹ́ bó ṣe wù mí. Èmi mo fowó rà mẹ́rin.
Lẹ́mi má jẹ́, ṣé mo jẹ́ lọ́wọ́ mu ni? Jẹ oúnjẹ.
Wo èèyàn tẹ́bí ń pa ọtí ẹ̀ gbọ́ wàásù. Eléyìí tó ń sọ ẹ̀ oúnjẹ, ó ní okun inú la fi ń gbé títa yẹn ló ṣe pàtàkì jù. Ó fi yẹn lẹ̀ o, èmi máa jẹun o.
Ah. Hey. Gbogbo nǹkan la máa kọ́ ẹ.
Kò sí nǹkan tó bá bá ní fẹ́ tètè bá pa mí. Kí n jẹun, mo lè jẹ́ bó ṣe owó mi ló fi rà. My dear, mo drinks náà.
Pé wọ́n ò bá mi ṣòdodo.
Jẹ́ sórí bí eré.
Ìfẹ́ rẹ ni mo ní tí mo ṣe.
Dára sí mi.
Yes.
Alára gbàgbà. Èwo la tún wá ṣe ń dùgbà?
Ẹni tí à ń gbé yàwó bọ̀ wá bá kí n ga.
Ẹ calm down.
Full of surprises.
Oh yes.
Okay, oh, I'm waiting.
Talk of the devil.
Dára sí mi.
Sir, ẹ wá ṣe wá.
Wọ́n pa ó.
Ẹ kújọ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Nice to see you, sir.
Same here.
This is my sister and auntie me. This is Engineer Johnson. He's a competent engineer and a well-known one. So, this is my sister. She's a very good auntie to me. And
Ṣé wàá wà yìí?
Nice to meet you, sir.
Same here.
Mo ti máa ń gbọ́ orúkọ yẹn, Engineer Johnson. He's a very popular name.
Oh yes. You're right. The thing is, sorry, excuse me, mo ní láti ease ara mi. Let me make it up something. Yes.
All right.
Okay. Báwo ni? Báwo ni gbogbo ẹ̀? Ṣùgbọ́n tí ìwọ bá lè ṣe títí mi, èmi náà dẹ̀ rò pé kémi náà máa tọ́jú ẹ, torí bí mo ṣe rí ẹ gan ẹ, o gbọ́dọ̀ jẹ́ ọmọ tí yàn gbọ́dọ̀ fìyà jẹ, ọmọ tí yàn gbọ́dọ̀ tọ́jú ni.
Meaning?
Oh, ìtumọ̀ nǹkan tí mò ń try láti sọ ni pé mo nífẹ̀ẹ́, mo fẹ́ kí mi àti ẹjọ́ wà papọ̀, ká máa fẹ́ra wa, kí mi dẹ̀ máa tọ́jú ẹ̀. Nǹkan tí mò ń sọ nìyẹn.
Ọ̀daràn. So nǹkan tí dára sí mi bá fojú mi rí nígbà ilé mi nìyẹn. Anyway, excuse me. Thank you.
Sisi mi, sisi mi, no.
Engineer, iṣẹ́ wa.
Mo wà pa.
Sister mi kọ́.
Ó ti bínú jáde nísìnyí.
Bínú lọ bá mo ń bọ̀.
Ẹ bọ̀ dára sí mi.
Ṣọ́ra o, ṣọ́ra o, ṣọ́ra o, ká má bà tán.
Kí ni ẹ ṣe sùúrù náà? Kí ló ṣe yín? Ẹ tẹ̀ ní sùúrù, èwo ni gan-an?
Dára sí mi, kí ló ń ṣe ẹ́? Ṣé fẹ́ kó bá mi ni? Ṣé mo sọ pé mo wọkùnrin ní ilé ọkọ ni mo wà náà? Kí ni problem ìwọ gẹ́ yìí?
Ṣé kò ṣe pé ẹ ti sọ̀rọ̀ sọmọkùnrin yẹn ṣá? Ok, mò ń bọ̀ náà, tí ẹ jẹ́ ń lọ ní ìlú.
Ọ̀gbẹ́ni, tó bá dáhùn, máa fi ẹ́ máa jẹ́ ẹ sílẹ̀, máa lọ ni. Ọ̀dẹ̀ òṣì. Ẹ gbà mí.
Engineer, ẹ jọ̀ọ́, ẹ ṣàkàtà. Ẹ má bínú, mo mọ̀ pé mi ni mo fà á. I will talk to her. Just.
Bó dára sí mi tó sọ fún mi ni pé o máa ti bá mi bá sọ̀rọ̀ náà.
I did, but ẹ ṣáà ní, okay, ẹ ṣáà ní sùúrù, ṣe bẹ́ẹ̀ mo sọ pé mo máa bá wọn sọ̀rọ̀. Calm down, ẹ má worry. Ẹ mọ̀ pé àwọn obìnrin, wọ́n máa gbà, àwọn obìnrin sometimes tá a bá like èèyàn, a kò máa sáré fẹ́ tiẹ̀, but don't worry.
Ẹ bọ̀ sórí ojú ẹni tí mò ń wo yìí, ó ti mature ju kó jẹ́ ìtumọ̀ lò.
Ẹ má worry, oúnjẹ yín náà ni. Ẹ̀yin náà lè máa padà jẹ nǹkan yín, kí ló dé wọ́n stress.
Ẹ bọ̀ kí n tètè jẹ́ náà ni nǹkan tó dáa. Sórí má jẹ́ kí n tún ẹ. Sórí ìgbà tí mo rí nínú picture, ó yàtọ̀ sójú ayé, mo ti like nǹkan tí mo rí.
Ẹ calm down, kí ni kọ́kọ́ lé wọn gan ṣe, má worry, ẹwọ ẹjẹ ń sáré tètè lọ bá.
Ẹ wá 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 wá.
Máa rí yín later, wọ́n máa sọ̀rọ̀ rọ̀lẹ́, má worry.
Jẹ́ ń ṣe fàájì fún ẹ.
Irọ́ àánú.
Ó dáa gbà. Ìgbọ́dọ̀ wọn fọwọ́ yìí o. Ah! Kí n tún ẹ mú fọ́.
Àǹtí mi, ẹ kàn ń bínú ni. Tí yín ni mò ń bá yín sọ. Lọ́hùn ò farapamọ́ jẹ yín yà, ẹ̀yin lẹ fẹ́ máa fìyà jẹra yín. See, kẹ́ má lọ lose everything. Ẹ ní láti take to what I'm telling you. And this is just the truth.
Dara.
Yeah.
Dara, abeg, if na joke, make you stop am. Tójú akátá bá lẹ́wọ́, ẹnu adìẹ kan ló yẹ kó ti gbọ́. Ẹbí ẹ̀dẹ̀ kan, èmi tí mo fọ̀rọ̀ lọ ẹnu.
Àǹtí mi, ẹ má bínú. But ara yín mò ń bá yín sọ, hope you know. Ṣé ẹ mọ̀ ṣá?
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ẹ rọra àǹtí, kò lè tó yìí.
Ọ̀gbẹ́ni, ṣe fẹ́ bọ́ sínú mọ́tò àbí kí n já ẹ lẹ̀?
Mo mọ̀ next week kí n já ẹ lẹ̀, ẹ já mi lẹ̀. Iyọ̀.
Dára sí mi.
Uncle Shubomi, how are you? It's been a while.
Just Thank you.
Wow. Wow.
How have you been?
Good to see you. Good to see you. Yeah, ṣé wà?
Mo wà okay, mo wà okay.
Wow.
Mo ní kọ́.
It's fine. Ṣé bẹ́ẹ̀ ṣe wà ṣe yẹn lálẹ́?
Mo wà bí mo kò rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe rí?
A lè máa sọ̀rọ̀ bíbá ẹ̀.
Báwo ló ṣe rí, ẹ sọ fún mi? Báwo ló ṣe rí?
It's a long story.
What is the long story? What happened?
I will explain to you.
Explain now.
Ṣé èmi sì mo ní kọ́?
Hey.
Èmi kọ́?
It's fine. She's fine. She's fine.
Jẹ́ ká lọ. Are you done?
Yeah, I'm done. I'm done. I wanted to take the quiz, but I don't think it's necessary.
Eh, it's a lie. Níbo ló ti pàdé ẹ̀?
No, èmi kàn lọ mọ́ ni. Yeah, ibi mọ́ ni mo ti pàdé wọn. Yeah, ah, he has really changed.
Really?
Don't worry, I'll tell him to send you his number. About the number.
Okay, all right, no problem. Then take care. Bye.
Ṣé wa ọ̀rẹ́, ṣé o gbàgbé pé Friday ni birthday Lizzy?
Ó mi ò gbàgbé jàre, but Friday yẹn mo lè sí around.
Ah ah, kí ló dé? Ibo ló ń lọ?
Ó yẹ kó mọ̀ náà, ó ti pẹ́ tí mo ti yọjú sí mọ́mísí gbẹ̀yìn, so Friday yẹn máa lọ wò wọ́n lé.
Irọ́ o, bóyá kó mọ́jọ́ mi kó lọ, bóyá kó lọ Saturday.
Oh, ok ọ̀rẹ́, mo promise you, mo máa ṣì máa rò.
Má miss party yẹn o, o mọ̀ pé surprise la fẹ́ fi ṣe fún Lizzy.
Pẹ̀lẹ́, party rider, ó ti mọ títí ẹ bẹ́ẹ̀.
Ó yẹ kó mọ̀ náà.
Party jù.
Wo gbàgbé, àjọ máa ṣe é ni, ó lọ́bi kankan.
Mi ò rò pé mo ti ṣòwò lè come back. Honestly speaking. Ọlọ́run kúkú ṣe ibi tí ṣùgbọ́n fojú sí. Ọlọ́run gbàgbé mi kí ló wá sọ.
Àǹtí mi, ṣé kí n bá yín sọ̀tọ̀ rẹ̀? Ẹ jẹ́ má kó fara yín dànù. Ojú àná lẹ fi ń wọ Uncle Ṣùbọ́mi o. Yes, ojú àná ni. If you see him now, he's now looking good and looking rich. Not only looking good, the way I saw him, forget it, ọwọ́ ẹ̀ ti lọ. Wọ́n ní bílé bá sọ ni, bí ò sọ ni, àwọ̀ là ń wò, àǹtí mi. Tẹ bá rán Uncle Ṣùbọ́mi sìn, tẹ bá rí bọ́n ṣe ń glitter, ẹ máa mọ̀ pọ́n ti rí jáde yàtọ̀ sí pákó.
Dára sí mi. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Èmi gan òyò ebi ò pa mí. So.
Mo mọ̀ pé bí ò pa yín because he saw me, he was the one that asked of you. So mo dẹ̀ feel pé tó fi béèrè yín yẹn, well, ó máa ní ìkẹ́ yọjú sí mi.
Dára sí mi. Jẹ́ ká fọ̀rọ̀ Ṣùbọ́mi sílẹ̀. Kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Ẹ wo àǹtí mi, ò jẹun, ṣe bílẹ̀ náà máa lọ jẹun.
Ọ̀ yóò tètè jẹun sí. Mo lè délé kó rẹ̀ mí kí má ráyè dáná o.
Ẹ ní dáná fún mi.
Mo ti sọ tèmi
Màá tẹ̀lé yín tẹ́lẹ̀, ní dáná fún mi.
Wà kí ló ń sọ lẹ́nu tó ń dùn náà? Wọ́n ní olóyún fún ta ni gangan? Ta ni èèyàn tó lóyún fún? Torí òun sọ sí nǹkan ṣe pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, òun ló lóyún sọ, ta ló lóyún fún?
Ta ni mo lóyún fún? Ta ni mo ti fẹ́ lóyún fún tí ò bá kí n ṣe wò? Àbí irú nǹkan wo kí ló ń sọ lẹ́nu náà?
Ó dà kó daft, o stupid, orí ẹ̀ ò pé. Tó lè bá pé ní òní sọ pé lóyún fún èmi. Wo mí náà, ò wá school, mo wá school, ní olóyún. Ṣé mo jọ èèyàn tó lè fádà ọmọ tí mo ìwà ẹ̀ ni? Ṣé máa lé olóyún fún mi? Ṣó mọ́ ọmọ ni?
Are you serious? So ọmọ yẹn ló protect ara ẹ̀?
Dáàbò fọ́ ni gbogbo tí mo yẹn withdraw, tí mo withdraw nǹkan ìdá sọ wọn pẹ̀lú ẹ wá. O ti ń ṣèrànù yẹn, o ti fún ẹ lóyún, o fẹ́ tì mọ́ mi lọ́rùn. Ah, o ti mọ̀fò, o ti mú òfo, jẹ́ ń sọ fún ẹ. But fine, ká tiẹ̀ gbà ẹ olóyún, o lè lóyún, o ti lóyún náà nìyẹn, but at this point I don't want it. Go and get rid of it, and that's my final say. Please get rid of it. I don't care, I don't care. You heard me?
Jọ mummy, mo ń bẹ̀ ẹ́ ni, má bínú. I'm so sorry. Mo náà dẹ̀ mọ̀ pé àwọn Yorùbá ló sọ pé tọ́wọ́ èèyàn bá tí ì tẹ́kù idà, mo ń béèrè ikú tó pa bàbá ẹ̀. Mo bẹ̀ ẹ́ ni, I'm sorry. Gbogbo ìgbà ìmọ̀ nìyẹn. Mo pé bàtà one school yẹn, there was no money, there was nothing. Àṣẹ ń bọ̀ ni, àṣẹ ń bọ̀, àṣẹ ń àìtí bá life wa débi kan. I'm sorry.
Ṣùgbọ́n mi, so títorí yẹn ló ṣe fi adúrú ìyà yẹn jẹ mí.
Mi ò fìyà jẹ ẹ́, Ọlọ́run ò ní fìyà jẹ ẹ́, èmi gan tó bẹ́ẹ̀ láti fìyà jẹ ẹ́. I'm sorry. At this point, I am back for good. Trust me. I'm sorry. I am. You need to believe me. I'm so sorry. Sure.
You are strong as ever.
Ṣé lóòótọ́? Ìpè lákọ ni mo wà bí ìfọ̀. Mo mọ̀ pé orí tí mo fi ṣèwé tí kúrò bẹ̀. Ó yẹ kó mọ̀ náà. One shot. Alpha ṣó ti yó.
Yó kẹ̀. Yó. Tí mo rẹ̀ ṣe fẹ́ bẹ̀rẹ̀.
Àgọ́ ìwọ yóò ní pa mí. Yóò ní pa jẹ́ já èjì wó.
Mo ṣáà ti ṣe nǹkan tó fẹ́ sìn, inú ẹ̀ ṣáà ti dùn.
Inú mi ò dùn kí àǹtí mi ṣe rí tẹ bá gun ẹṣin inú mi báyìí kò lè kọsẹ̀. Straight road níbi highway.
Ah ah, ṣó lè tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run má jẹ́ kí èèyàn kákùn.
Àmín.
Ṣé rí ọkọ yín yẹn, ìkà ni wọ́n. Ẹ jẹ̀gbì, wọ́n fẹ́ jẹ́ kẹ́ ẹ kú bí who does that?
Ah, Ọlọ́run tiẹ̀ ní jẹ́. I reject it, it's not my portion in Jesus' name.
Amen, amen. Ẹ̀yin lẹ máa wá mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe báyìí. Ẹ máa rọra máa jẹ ayé yín lókì pẹ̀lú bó ṣe ń rẹ́rìn aṣẹ́wó ṣé wá rí àǹtí mi. Ẹ̀yin lẹ máa mọ bẹ́ ṣe rọra máa play game yín pẹ̀lú Uncle Ṣùbọ́mi. Ṣé ti gbọ́ báyìí?
In fact, ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta ìṣùgbọ́n mi ti ẹ̀ ó ń tẹ́ mi lọ́rùn, ó ń ṣe anything tí mo bá ti fẹ́, ó ń pet mi, ó ń take care of me. In fact, ah, the love is just
See you, see life, see you, see life. Ọjọ́ kìíní àná ni mo wá síbí báyìí tí mo sọ fún yín pé àǹtí mi ò Uncle Ṣùbọ́mi dúdúdú dúdúdú dúdú náà ṣe Ṣùbọ́mi ọ̀tọ́jú mi ṣe love love.
Ìwọ ló mọ yẹn Na you sabi.
This love o. Anyways.
What is wrong with you? Má mú yẹn wá o.
What is wrong with
I don't have anything to. Sorry, mi ò tẹ̀ ní bàtà tí mo máa fún ẹ, so don't even bring that one.
Tẹ̀ ní bàtà kí
Má mú yẹn wá o, má mú yẹn wá. Mo drink
Àǹtí mi, ẹ wo ṣù yìí náà, èló lẹ́tà?
Òdodo ló yẹ.
Ó ga jù. Àǹtí, kí ló ṣẹlẹ̀ tó wá múra bí oní party gan-an? Makeup ẹ̀ yìí gan lásán ta sọ́sọ́. Kí ni? Ṣé èyí ni ọjọ́ wedding rẹ̀?
Ìwọ ìfọ́nìṣà, kí ni problem ẹ̀? Kò sí báwa yìí ṣe máa múra tá a máa fine jù ẹ lọ, kò possible. Ìyẹn ò possible. A kàn ní láti gbárùkù tì í ni. At least o lè wá òkè báyìí káwa náà kàn múra, ìnà ká múra bákan bákan. Báwo ni wọ́n gan ṣe fẹ́ rí wa sí? Ìwọ gan ò ní lè appreciate wa náà.
Lizzy, o ti máa ń jowú jù. We all know today is your birthday. Àti wípé bó bá ṣe dúró ló ṣe máa bára ẹnu fọ́tò. Kò matter. So má máa jowú. Ah, just leave it like that.
Mi ò jowú. Kò yé mi fún.
Ó tó jowú. Hello ẹ̀gbọ́n mi, ṣé yẹ kejì máa pè mí sìn?
Ìwọ tó serious, ìwọ bí pé mo pè láàárọ̀ ò gbé kọ́ọ̀lẹ̀. So èmi dẹ̀ ti wò pé bóyá o láwọn tó fẹ́ celebrate kìíní ẹ̀.
Mo ṣàmọ̀ pé máa wá rọ́kọ̀ pa fún mi, ẹ̀yin kọ́ ni.
Èmi ń parọ́ nìyẹn o, àlù bàjẹ́. Tí báyìí pọ́jọ́ bẹ́ẹ̀dì ẹni bá bú ẹ dáadáa. Anyways, ṣòro owó tí mo send ẹ.
Ṣé ti send owó ni?
O fẹ́ sọ fún mi pé ó rí alert àbí?
Ọ̀hán, ẹ ṣé gan, Ọlọ́run àmọ́ blessing.
Máa parọ́ kàn jẹ́wọ́ wípé o rántí pé mi gbà tó rà alert tó ṣe wá ń díbọ́n fún mi sí. Anyways, mo kàn fẹ́ lówó yẹn kó fi kún owó birthday since tó yẹ pé o fẹ́ bá wa celebrate ẹ̀.
Ẹ má bínú, fiancé mi ló promise láti gbé mi àtàwọn ọ̀rẹ́ mi jáde lọ, adé ti dress up báyìí, à ń jáde lọ.
Anyways, fiancé ẹ̀ tá ò rí yẹn, ọjọ́ wo la máa rí wọn báyìí?
Ẹ má worry, very soon ẹ máa meet ẹ now.
So happy birthday to you. Ah, ìyá ìgan tí náà ló fẹ́ bá ẹ sọ̀rọ̀. Hold on for her.
Ìyá ọkọ mi o. Happy birthday, darling. Wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Hello?
Ayé ọjọ́ ìṣẹ̀lẹ̀.
Hello?
Bóyá network ni, bóyá network. Èyí tẹ́ sọ náà tó. So, network.
Network.
At this moment, get up, darling, and let me take you to the other room.
Which other room? Please leave me alone, Jerry. I'm checking something on Chauncey Trend.
So what you're checking is more important than me.
Yes, so.
Ta ló máa sanwó ẹ̀? My
But kí ni problem yẹn náà? Kí ni reason tó fi máa ń behave bẹ́ẹ̀ yẹn? Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ bẹ̀ sọ̀rọ̀, ó dé cut phone for what? Ṣọ́ ti ṣe ẹlẹ́ṣẹ̀ kan ti tẹ́lẹ̀ ni?
So, mi ò ráyè àti rẹjọ́ ṣe pẹ̀lú ẹ̀.
Lizzy, ìyàwó ẹ̀gbọ́n ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yìí. Ó máa ń lọ́lé ọkọ.
Ish, fi tiẹ̀ ṣe tiẹ̀ torí nǹkan tí mo ṣe ń yé mi. Oh, bùnmi ló ń pè yìí o. Hello, darling. Ẹ o ti wá ń tàn. Kò sí problem, à ń bọ̀ ń sìn. All right.
So o ò rí reply pẹ̀lú nǹkan tí mo sọ.
Bí ẹnu ṣe sàn, ó ti wá ń tẹ̀, jẹ́ ká máa lọ.
Happy birthday, darling.
Yes, darling.
So ó ṣe ní pé nísìnyí fẹ́ spoil baby girl mi, fẹ́ spoil ẹ̀ gan.
Lover girl.
So tonight we're going to turn up. Are you ready?
Yeah.
You ready?
But Subomi, one more thing. Subomi, Rose fumble gan. Ó fumble àti ń pe nọ́mbà ẹ̀ látàrọ kò pick call. For what? Ó mọ̀ pé today is our friend's birthday now. Ah, she's not pick the call for what? Èèyàn kì í bí ẹ̀bẹ̀ yẹn now.
Àdẹ̀jọ́ plan ẹ̀ láti lẹ̀ ni.
Imagine.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo mọ̀ pé Rose fumble. Ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀ náà ẹ̀ ní bínú náà ni. Ó lè jẹ́ kó ní one or two things tó ń ṣe. Ẹ má
But ó máa pick call. It's not done. Kò make sense.
Tó ṣe yẹn ò dáa.
Yeah, but mo bínú àwọn yòókù tó bínú wọn.
Birthday, long life, darling.
Wọ́n láì mo ti kọ́rọ̀ mi jẹ.
Ọmọ jọ́kì wa.
A ní ká surprise you.
Wow, this is nice. I love it.
Ẹ pè mí yẹn, ṣùgbọ́n mi ní don't pick. Ṣé mo pé surprise ni kí ni don't pick.
Really?
I will not pick. I will not pick.
Subomi, you are not nice. Mo dey complain o, sọ kọ́kọ́ fún mi.
Ẹ má bínú, ẹ má bínú. A ní ká jọ plan ẹ̀ ni.
Wow.
Ah, this is nice. For you.
Wow.
Oh.
Don't cry, baby girl.
Thank you, darling. I love you.
Happy birthday to you once again, my baby.
Thank you, darling.
You know what? You know what? This is just the tip.
Really?
Let's go.
Oh.
Ẹ jẹ́ ká lọ.
Hey, I'm ready for you. Hey.
Lẹ́yìn gbogbo yẹn máa gbà.
Oh my God.
Ọ̀rẹ́ mi máa rọra. Díẹ̀ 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 o. We're gonna dance today. Yep.
Bí wọ́n ní kí wọ́n jọ ìlẹ́wájú.
Ó yẹ ìgbà bẹ̀rẹ̀ kébì gbà ìgbà.
Oh my God.
Ṣé mo tún máa mú pálí lọ ni?
Tó bá ti wọ̀ ní kò mú lọ. Má sọ pálí wa.
Lọ mú.
Everybody let's dance. Come on, come on, let's dance. The party don't start, oh. Oh, you make with the vibe, oh. From left to the right, oh. Step on it, make with the dance, oh. You the totori me, do it dance, they totori me, oh. Do it wine it, do it wine it, you dey make my body go.
Hotter than fire, come give me some water, oh. Hotter than fire, if you're ready, I go give unto you. Hotter than fire, come give me some water, oh. Hotter than fire, if you're ready, I go give unto you. Ẹ máa jó ram pam pam, ẹ máa jó ram pam pam, yeah. Basira ram pam pam, basira ram pam pam, yeah, yeah. Jẹ́ kó máa ram pam pam, jẹ́ kó máa ram pam pam, yeah. Judy ram pam pam, Judy ram pam pam, yeah, yeah.
The way you move that body, oh yeah, make your body go down, go down. Do you wine it for me, yeah? I like the way you dance, oh yeah, make you bounce, Judy, I make you vibe, DJ make you the rock and oh yeah, make you dance, eh? Make you the dance, make you the dance and go. The way they wine it, make you the rock and make you the rock and go. Ó pọ̀pọ̀, ìbàdí yẹn kó máa gbọ̀ngbọ̀n, jùdí yẹn kó máa rọ̀ pọ̀pọ̀, ẹ̀sọ̀ dín yẹn sókè, kẹ́ máa jó.
Hotter than fire, come give me some water, oh. Hotter than fire, if you're ready, I go give unto you.
Mo lè pick call ẹ̀ látàárọ̀, mo dẹ̀ ń pe fóònù ẹ̀ ní kò gbé. I hope it's okay torí baby.
Kí ló ṣe? Kí ló ń ṣe ń bí? Mo tí ń retí ẹ̀ ń bedroom látẹ̀kùn.
Mo kàn mo ní kí n wo TV ni.
TV? The TV is off.
Mo ẹ̀ṣẹ̀ páǹsì tí mo fẹ́ make call.
Ta ló ń pè?
Dára sí mi ni mo rí miss call ẹ̀, so mo ní kí n pè padà. Ó ní ara ẹni ìtàn ìyá pé wọ́n ti rush ẹ̀ lọ sí hospital.
Kí ló tí wàá pè látàárọ̀? It's late now. A lè lọ bẹ̀. But tó bá dàárọ̀ ọ̀la, we go together. You hear?
Má kọkàn rẹ sókè. Nothing will happen to Enitan. Ṣùgbọ́n, yeah, let's go to bed.
Okay.
Kò sí nǹkan tó máa ṣe.
Fire. Come give me some water, oh. Hotter than fire. If you're ready, I go give it to you. Emma Joram pam pam, Emma Joram pam pam, yeah. Pasila ron kan kan, pasila ron kan kan, yeah, yeah. Jẹ́ kó máa ron kan kan, jẹ́ kó máa ron kan kan, yeah. Judy ron pam pam, Judy ron pam pam, yeah, yeah.
Attention, the way you whine, I like I'm shake 'em just like that. The way you move your body right, oh, plus the way you whine it. Give it to me, whine it. The way you bounce it, DJ make you the rock 'em, oh. The way you the wine and the wine am, the way you the ginger, the ginger, the way you the bend down, selector, selector, selector. The way you the wine and the wine am, ginger. The way you the
Ìfẹ́ ò gbà ká yanra wa jẹ.
Alárin kí ló ṣe?
Àwọn aṣọ ìta fẹ́ ìgbẹ́bẹ̀ get online. Wọ́n wà ní ìdìbò like it.
Jẹ́
Ilé nǹkan. Ṣé o like it?
No, mi fẹ́.
Ilé nǹkan.
Mi fẹ́.
Okay, why? What of this?
Mi fẹ́ yẹn. Mi fẹ́ yẹn.
But mi believe pé female colour lè kó máa like.
Ìyẹn ò matter, ṣe bí èmi mo fẹ́ wọ̀, mo ní mi ò fẹ́.
All right, all right.
Mo like eléyìí.
This one.
Eléyìí.
Okay, one.
Ṣé kò wọ́n jù?
No.
Ẹ select it now.
Yeah, mo ti select it then. Yeah. Tún mú mi bẹ̀. This, okay. Are you okay?
Láre.
Yes, dear.
Ò ń béèrè bóyá mo wà okay. Láre, ṣó ṣe yá sóòsì?
Èso. Mi ò rò pé mo yà so. Ṣó gbóòórùn so ni?
Láre, ò mọ̀ bóyá ọya sóòsì.
Mi mọ̀ bí ó dẹ̀ jáde nídìí mi.
O gọ̀ lọ́kùnrin, o mọ̀ bóyá èso jáde nídìí.
Mi mọ̀ bóyá mo yà so. Ní sùúrù náà. Díẹ̀. Mo kò ní sùn, ṣé bí wọn náà ń bẹ̀ látàárọ̀?
Òun ni òun bẹ̀ mí látàárọ̀. Every time wọ́n máa ya sọ, kí ló dé gan-an? Ṣó fẹ́ sí tó pa mí ni? Ah! Lọ́kùnrin bí irú tiẹ̀, wọ́n dẹ̀ máa ṣàkọ́ńtà, wọ́n máa ṣe fine boy ń tà.
Calm down, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó possible kó jẹ́ pé bóyá ẹ̀wà àtẹyin tí mo jẹ lálẹ́ àná, òun ló máa fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó ní kó gọ̀ọ̀kan ṣá. Lọ́kùnrin bí irú tiẹ̀, ìwọ jẹ wà, ó tún fi boiled egg sí. Boiled egg. What a combination! Are you that daft? Ṣó stupid ni?
No, ó yẹ kó rántí náà pé mo like ẹ̀wà gan.
Ṣó stupid ni èwo nígbà wọn like ẹ̀wà yẹn ló wá ní kó wọ́n máa fi sọ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni?
It's my best food and besides, mi ò rò pé ẹ kí pé mò ń ya so. Nítorí pé mò ń ya so yẹ kó lè jẹ́ nǹkan tó máa bínú sí báyìí. It's just a normal thing.
Ó tún ya sọ́nbí.
Ẹ inú mi kàn ó tọ̀.
Ó tún ya sọ́nù yàrá. Ayé ti ta. Wèrè ni ẹ́.
Baby, try to. Ah, no. Ṣe so nílé ni.
Àǹtí mi, Lizzy àbíkílẹ̀ ń pè sọ́mọ yẹn ya wèrè ni? Is she mad? Hey.
Lára síbi, ó ya ìtọ́jú wèrè lọ. Imagine, ọkọ mi dẹ̀ ń try láti cover fún un. Òun sọ fún mi pé network kíní kan kíní kan kíní kan. Lizzy ò mọ̀ kò mọ̀ pé mi ya wèrè gan o. Kò mọ̀ pé mi gan ọmọ ọgbọ́n ni mí. But ṣé o mọ̀, à ń try láti cover up pé ká ba lè respect family, kó bá lè pé yẹn disrespect family.
No, ẹbí ẹ̀kọ́ ọgbà tẹ́yìn náà ṣe ń ṣe dìdìrín fún tẹ́tí ń pọnlé pé ń lọ ń lọ. Ẹ ṣe sọ fún pípẹ́ lábúrò tí ò normal, because if I get hold of her, máa bá yín strangle ẹ, ojú ẹgbẹ́ gan máa pàkọ́nà ẹ pé mi ò rán wọn ti family. Ẹ̀yin lẹ́jọ́ mọ̀, ẹ̀yin lẹ fẹ́ wọn bẹ̀, mi ò dẹ̀ rán wọn. Ẹ jẹ́ kó sọ kó normal, kó má try gbogbo shit tó ń try. Is she crazy? What is wrong with her? Ah, hey.
Ó wá feel pé èmi ò lè dá Lizzy mọ̀.
No, ẹ̀yin lè ẹ lè dààmú náà bọ̀, ẹ ń ṣe bóyá ń lọ, èmi ò dẹ̀ ráyè ń lọ tí ò bá ti orí ò bá ti normal, wọ́n máa ń kọ́ lọ́gbọ́n ni, orí ò fẹ́ smooth ni, ìdẹ̀ máa bá yín jẹ́ kórí ẹ̀ smooth. Àǹtí mi,
Mo mọ nǹkan tí mo máa ṣe ṣá.
Kí ló ṣẹ̀ṣẹ̀ gbé àwọn àǹkárá yìí dé ni?
Ẹ yà.
Can I check them?
You can check them, kò bọ́ fẹ́ dé.
Sister yìí farabalẹ̀. Can I check them? Kí só ti di kò bọ́. Ah, ṣé mi kò ṣọ̀fẹ́ lórúkọ mi o?
Kí ni mo tún
Mi ń ṣe nǹkan ọ̀fẹ́.
Dára sí mi.
Yes,
You can check them out. Ó ṣàní details the account business.
Ẹ farabalẹ̀.
Ló yẹ ẹ̀tàn kì í bóun rere nínú ìgbéyàwó.
Jọ gbìmọ̀ ṣọ̀kan. Tòró ohun tá a péjọpọ̀ rò ló ń gún régé. Òtítọ́ ló tọ́, òdodo ló yẹ. Ẹ̀tàn kì í bí èso rere nínú ìgbéyàwó. Bó tilẹ̀ wù kó lè tó. Lábẹ́ ìdojúkọ kó wù kẹ́ lè má dojúkọ. Ẹ̀tàn kì í bèso rere nínú ìgbéyàwó.
Babe. Set.
So fast.
Yeah, pretty fast. Ah. Pé tó fi kọ́ mi.
Má dá ọ̀dẹ̀ kan lóhùn tó ti pè mí látẹ̀ nǹkan. Mo fẹ́ rajà kan lọ́wọ́ ẹ̀ ní, but price tájọ sọ kò gbà. Ó wá ẹ̀ṣẹ̀ ń pè mí sí, kí ló ń pè mí fún?
Ìwọ àtàwọn ọjà tó máa ń rà every time yìí ṣá. Ṣáà ọ̀rá máa náwó.
Ìwọ ló mọ̀ ọjà ẹ, take care of yourself, darling.
All right.
All right, love, take care, bye. Love you. Hello. Ṣùgbọ́n mi, kí ló tó ṣe ń pè mí, ṣe fẹ́ kó bá mi ni? Ẹ̀hẹ́n. Bí fóònù yẹn ṣe ń ring lọ́kọ́ mi sọ fún mi pé fóònù mi ń ring, but mo ṣáà try láti wá rọ́kàn pa fún ni. Níbo ló wà? Aṣẹ́wó òṣì. Ìdá mo ti gbọ́, mò ń bọ̀. All right then, take care. Bye.
Engineer, ẹ wo, ẹ̀yin ni mo máa bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ yẹn pé kí ṣáà máa bínú sí sister mi. Because mo ti bá wọn sọ, wọ́n ṣáà yọrí bọ́rọ̀ yọrí bọ́rọ̀. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Ẹni kó wá bá yín lá owó epo ni, ó dẹ̀ ní òun ò kò òun ńlá o. Well, màá filẹ̀ fún un.
Ẹ sí mi sórí, má yẹ kí n tún ẹ, nǹkan tí obìnrin bá fẹ́ ṣe, tí obìnrin ẹgbẹ́ ẹ̀ bá bá sọ̀rọ̀, ìwọ bá sọ̀rọ̀ kó convince ẹ, jẹ́ kó mọ̀ pé kò ń ṣe pé mò ń ṣeré, ó wù mí gangan ni.
Sir?
Tí wọ́n bá bá sọ̀rọ̀, ó máa gbọ́.
Engineer, ẹ fi àǹtí mi lẹ̀. Màá bá yín wá àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ṣe kí ni, wọ́n even wọ́n ní sexy shape ju àǹtí mi lọ, tó jẹ́ pé wọ́n máa bá yín ṣeré, ẹ̀yin gan máa gbàgbé lé ẹ̀ ní rántí orúkọ yín mọ́. Ẹ wo, ẹ fi yẹn lẹ̀ jàre.
Wo dára sí mi, sórí nǹkan tí mò ń tọ́ láti sọ ni pé sórí gbogbo àwọn ọmọ tí wọ́n máa ṣeré fún mi tí mo máa gbàgbé lé yẹn, jẹ́ ká fa àwọn yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Àǹtí ẹni kò bá mi wá ọ̀nà bó ṣe máa ṣe tèmi.
Ẹ lágídí o, ẹ̀gbọ́n. Mo sọ fún yín pé èèyàn lóhùn ò ṣe, kí ló dé? À ẹ̀dẹ̀ ní dandandandandan èèyàn lóhùn ò ṣe, ṣé kí n lọ sokùn mọ́ tírélà kí n lọ fi bá yín wọ̀ wá ni, àbí kí ló ṣẹlẹ̀?
Dára, sórí tó bá jẹ́ pé kò fi okùn wọ́ wá náà ló máa pè, bá mi fokùn wọ́ wá.
Irọ́.
A ní púpọ̀ ti dọ́dọ̀ mi.
Búdòzà ni máa lọ fi bá yín wọ̀ wá. Ó dà pé nǹkan ń ṣe yín, ara yín ò yá. Tẹ́ bá ti fẹ́ rí ní owó yín lẹ máa máa ṣòṣì kiri kí lọ́ba.
Dára, má dára, sórí kò sí nǹkan tó lè sọ tí màá fi bínú. Ó dà pé bí mo ṣe nǹkan tó ń ṣe mí ò yẹ, orí mi ti dàrú. Sórí tí ẹgbẹ́ ò bá fẹ́ mi, má yẹ kí n tọ́ ẹ, gbogbo nǹkan tó bá gbà ni mo máa ṣe tó máa fi fẹ́ mi. Mo nífẹ̀ẹ́ ni, kò ń ṣe àbí sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ mo ń ṣeré ni.
Ọmọ, ọmọ, ọmọ o, ọmọ, ọmọ lèrè o. Ah, ọmọ o, ọmọ, ọmọ o, yeah. Ọmọ o, ọmọ, ọmọ lèrè o, yeah. Kí n bí tèmi, kí n má yàgàn o. Àní kí n bí tèmi, ọmọ bẹ̀rẹ̀. Kí n bí tèmi o, kí n má yàgàn o. Ọmọ bẹ̀rẹ̀ lé aládì, ọmọ. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ ló kó bá mi, ọdọọdún ló ń so. Mẹ́ra kò fo ọmọ, ọmọ. Bí iná bá kó àfẹ́rù bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú yóò fọmọ rẹ̀ rọ́pò. Mo ní ọmọ ní mú ní ṣìṣì kú ní ṣì ọmọ. Yeah. Ọmọ, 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 yeah. Ọmọ, ọmọ, ọmọ.
Wọ́n tí ẹ lè sunkún sí. Dámiló, mo ní wọlé kẹ́sì, èmi náà ni o. Ẹnjìnà Johnson, ẹyẹ méjì ò kì í jẹ́ aṣọ. Dúró, sọ fún mi náà, kí ló máa ń ṣe ẹ́ gan? Kí ló máa ń ṣe ẹ̀yin obìnrin náà? Wọ́n bá yín sọ pé ọ̀nà rẹ̀ ẹ̀ kó máa.
Pé inú gbé yẹn gangan lẹ́fẹ̀ẹ́ torí bọ̀. Sórí tí n bá ní kí n lo bí mo ṣe tó, mi ò ní ṣe gbogbo nǹkan tí mò ń ṣe láti lẹ̀ tẹ́lẹ̀. Tí n bá fẹ́ mú ẹ, ta ló fẹ́ mú mi? Kò sí. Mo mú kọ wípé jẹ́ kémi náà ṣe nǹkan tí mo ní ṣe, mo ṣe ní ẹ bá mi bẹ̀, ẹ bá mi ṣe dá, òun náà wà bẹ́ẹ̀ sí ní pọ̀ ṣojú báyìí lọ.
Ìjọ torí ọlọ́yẹ jíde, mo ṣetán láti fẹ́ yín. In fact, máa yọ ring ẹlẹ́, ẹbí ring títí yìí sí máa fẹ́ yín, máa fẹ́ yín, máa láì máa fẹ́ yín, ẹnjìníà máa fẹ́ yín.
Ó ti lè.
Ẹnjìníà máa fẹ́ yín.
Kò sá sórí gbogbo ìgbà tí mo bá ẹ sọ tó bá yẹ gbígbà ẹ ló ti ní iyì, iye ò bá dá wọ́n ti late báyìí. Owó sórí jáde sọ̀rọ̀ fún ẹ. Tí mo bá fẹ́ ṣe nǹkan, kò sẹ́ni tó máa yẹ mí lọ́wọ́ ẹ̀. Tí n bá sọ fún ẹ pé mo fẹ́ fẹ́, kò sẹ́ni tó máa ní kí n má fẹ́. Bọ́ ti jẹ́ kó bọ́ ti bọ́nú tí ẹ ó wù mí mọ́. Ọlọ́run ó wù mí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ó rẹ̀ èmi àti ẹ àlejò máa gbé pọ̀ fàyè lẹ̀ fún
Ẹnjìníà máa fẹ́ yín o.
Ẹ bá sí.
Wá láyé ọ̀la ti bẹ̀rẹ̀ mi ò like ẹ̀, mo dislike ẹ̀ gidi gan. Tó ti yí ẹ, ìwọ tó mọ̀ jẹ́ wá jẹ́ ẹ sílé mi. Ṣọlá láyé mi tó wà yìí báyìí, obìnrin tó bá ti like jù, tó bá ti pẹ̀lú fẹ́ sí, tó bá lọ lagídí pé òun ṣe bí kíní kan, òun jẹ́ bí mòrírò, a máa ṣe kíni. Ó ti yẹ ìwọ ní ẹnì kẹsàn-án tó máa ṣe kíní báyìí tó máa bá bẹ̀ lọ. Òkú ẹ̀ sàárà àkàrẹ́ fáwọn jọ̀mọ́ tó ti yẹ ó yá gbà lọ́wọ́ mi kò sẹ́.
Ẹnjìníà, ìjọ ẹ má jẹ́ Ẹ má jẹ́ ìgbà.
Báwo ti sọ fún ẹ?
Tó máa gbà.
Gbàgìdì pé
Sọ̀rọ̀
Ẹnjìníà, ẹ má jẹ́ ìgbà.
Ó yẹ mú sí.
Mú sí lẹ́rọ̀.
Mú sí. Mo ní mú. Mú. Lẹ́sẹ̀ kọ́ mẹ́jọ.
Dára, bí mo ṣe ní àlá mi nìyẹn. Ṣọ́ ìgbà tí mo tají, ẹ̀rù bà mí tó yẹ pé jìnnìjìnnì bò mí. In fact.
Ẹ wò àǹtí mi, it's just a nightmare because mo rí nǹkan tẹ́ ṣe fún engineer tó fi lóun màmá lépa ẹ̀mí yóò máa pa yín. And besides, mo ti sọ fún pé kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe. And which is the truth, you already told me you don't want him. Mo tẹ̀ ti clear. So kí ló máa fi lóun fẹ́ máa ṣe yín àbò máa lépa yín? Ó máa ṣera ẹ̀ ni. Ó máa ṣera ẹ̀ ni. So just forget about him. Scratch card ni, kì í ṣe issue. Scratch ẹ̀.
Dára, Dára, mo dẹ̀ mọ̀ pé àlá mi máa ń ṣẹ. Àlá mi máa ń ṣẹ. In fact, that's why from the onset mi ò tiẹ̀ ní interest for engineer rárá. In fact, mo hate wọn. I don't like him.
I know. Wàhálà ni Mrs. Alálàṣẹ gbọ́. Nothing will happen. Believe me. Bá ṣe anything, ó máa dà kí ni iṣẹ́ ẹ̀ṣẹ́ náà ẹ̀ pa lọ́mọ jẹ ẹ̀ṣẹ́ anything for. So what's the big deal? Ó kàn ń ṣe ra ẹ̀ ni. There's nothing. Kò tẹ̀lé fẹ́ gbọ́wọ́ ṣó máa sọ wicked tó bá yẹn kí ni? Ignore him, ignore him. It doesn't matter. And how is Uncle Shubomi? That's the most important thing right now.
Oh, Ah, Shubomi mi o.
Love again. Tó bá ti ṣe blush. Hey.
Oh, in fact, he's the best thing that has happened to me right now. Ever since I set my eyes on him back again, my darling. Lára Dani, ọkọ mi ń dùn.
So, don't tag it out with thank you.
Please, I beg, I beg. I don't even want to talk about this.
Just tell me thank you. Eh, but tell me thank you.
Thank you.
Yanra wa jẹ. Àtúnwí asán kan ò sí pé wọ́n ò bá mi ṣòdodo. Ìfẹ́ rẹ ni mo ní tí mo ṣe ṣohun gbogbo.
Irú wàhálà òun wá kóra mi sí báyìí. Ó tó ṣe ń dún bíi jẹnẹrétọ̀ kí ọ má lè sùn dáadáa lálẹ́. Bẹ́ẹ̀ni dákẹ́jọ́. Ẹ máa rọ́dẹ̀. Ó tó ṣe dẹnúlẹ̀. Gbé báyìí o. Ẹ́ tó ṣe dẹnúlẹ̀. Gbẹ́ni dákẹ́jọ́.
Ọ̀rọ̀ ń bẹ Nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bí mi léèrè màá rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bí mi léèrè màá rí wí.
Ọ̀rẹ́ mi, àwọn ti jẹ́ kí n ta. Ah ah, ó ga, ó ga o.
Kí ló dé?
Jòjòjò ọ̀rẹ́ mi kò ṣe mí lé. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé ní birthday ẹni?
Èmi ò ṣe birthday mi.
Ẹni gbọ́dọ̀ jẹ́ birthday tó di kákàdí kúkú tó di bí rẹ̀ yìí, kí ló ń ṣẹlẹ̀?
What's so special about nǹkan tí mo wọ̀ yìí? Anyways, èmi àti ọ̀gá ń travel fún iṣẹ́ ni.
Ìyẹn kọ́ là ń sọ lẹ́nu. Má wulẹ̀ dì dá mi ríboríbo. Mo mọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ máa travel, ṣùgbọ́n eléyìí nígbà tó jẹ́ pé èèyàn fẹ́ ra mọ́tò fẹ́ tó fẹ́ surprise àbó ń lọ fún dinner jọ, special occasion lélẹ́yìí, má parọ́.
Mi ò ṣe special occasion. I'm just going to work pẹ̀lú ọ̀gá ni, I'm travel ni, and it's always a special time with him.
Ibo ọ̀rẹ́ mi, ẹ ṣẹ̀ṣẹ̀ máa travel fún iṣẹ́ náà. Eléyìí yàtọ̀, nǹkan kan wà ń díẹ̀. Èmi ò máa sọ títì mi fún ẹ. Sórí lemọ́lemọ́ ìwọ àtọ̀gá yìí fún ní díẹ̀ ó tó nǹkan ní nǹkan, díẹ̀ títí ní báyìí ó tó nǹkan ní nǹkan.
Ẹ má bínú, kí nìkan tí mo ṣe ń sìn?
Mi ló ṣe nǹkan kan. Mi ló ṣe nǹkan kan, mi kàn sọ ní wípé díẹ̀ tó nǹkan ní nǹkan. Ẹ jẹ́ ká padà síbi ìmúra yìí. Aṣọ yìí fine.
Ẹ wo ṣe.
Bó ṣe múra yìí, ibo ló ti ń ra aṣọ? Mo fẹ́ mọ̀ bí tó ti ń ra aṣọ yìí náà.
But ṣé èyí tí wọ́n wọ̀ yìí kò fine?
Wẹ́rù má jẹ́ ká sọ tèmi, èyí tó wọ̀ yìí
Bọ́gẹ̀dẹ̀ bá kú yóò fọmọ rẹ̀ rọ́pò.
Ẹ máa send any handle.
Mo ní ọmọ ní mú ní ṣìṣì kú ní ṣì ọmọ.
Orí online náà mo ti rà.
Yeah. Ọmọ o, ọmọ, ọmọ o, yeah. Ọmọ o, ọmọ, ọmọ lèrè o.
Mo ti ń bèèrè lọ́wọ́ kí ló ń ṣe látàárọ̀, ò dáhùn. Mi ò like mood tó bá jì. Ìyẹn breakfast ò jẹ and you're travelling. Kí ló ń ṣe ẹ́?
Baby, mo ní nǹkan kan ò ṣe mí. I'm fine. I'm just fine.
You're fine.
Yeah.
Nǹkan tó ti ń sọ látẹ̀ǹkan nìyẹn, I'm fine, I'm fine, but you're not fine. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ó mọ nǹkan. Má jẹ́ kí n miss flight mi. When I come back, we talk.
Yeah, oh. Ooh, ọmọ lèrè o. Kí n bọ́lá mọ̀ pé, kí n bọ́lá mọ̀ pé ọmọ lèrè o. Ọmọ láṣọ, ọmọ nìyí, ọmọ nídẹ, ọmọ lèrè o. Kí n bọ́lá mọ̀ pé láyé tí mo wà yìí, kàn máa fojú wa.
We made adequate preparation, so didn't expect less from us.
Yeah, but well, I just feel we did exceptionally well.
Well, I didn't expect less from us with all the preparation. So reservation was made from L&K Group of Company.
Okay, sir.
So,
All right, sir. Hello, sir. Àwọn company tó make reservation from L&K Group of Company. Yeah, what do I mean, sir? Okay, sir. 018 019. All right, sir. Your name, sir?
Alex.
Alex, okay. Okay, sir. 018 019.
Okay, thank you.
All right.
So how do we get there?
Oh, just go straight to turn right. First room by the left and one by the left.
Thank you.
All right.
Ọmọ lèrè o. Kí n bọ́lá mọ̀ pé, kí n bọ́lá mọ̀ pé ọmọ lèrè o. Ọmọ láṣọ, ọmọ nìyí, ọmọ nídẹ,
Ọ̀gá, ó dàárọ̀.
Good night.
ọmọ lèrè o. Kí n bọ́lá mọ̀ pé láyé tí mo wà yìí, kàn máa fojú wa gan omi o bàbá. Ìwọ ní fún mi lọ́mọ, ọmọ alálùbáríkà fún mi. Ọmọ láyé sẹ́yìndé, tó bá dalẹ̀, Èdùmàrè yé máa jẹ́ kí tèmi.
Bọ̀bọ́ ìbáwò ṣe ń ṣe báyìí? Àṣẹ bó ṣàrí pé mo fẹ́ dáná.
Oúnjẹ tó ń sè. I want to eat my food before you food.
Mo Bó ìwọ ṣáà ló complain ní kí wọ́n sọ pé ebi ń pa ẹ́, mo dẹ̀ ní kí wọ́n á dáná fún ẹ. So I shouldn't cook again.
Don't worry, I said I want to eat the food before my food.
Ṣùbọ́mi. Ṣùbọ́mi. Tani.
God. Ah. It's only me to
Ló bá má jẹ́ kó wá kó mi fẹ́ embarrassment. Jọ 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 discharge jọ jọ jọ. Baby, máa lọ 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 lọ. Ló bá kó tó wá bá wa ń bí mi fẹ́ embarrassment. Baby, go now. No discharge mi fẹ́ embarrassment.
Ah! Ayé lè máa dá o.
Hello there.
Babe. Sorry, how are you?
Mo kí ló tó ṣe gbogbo lẹ̀kùn sílẹ̀ lọ?
Ṣé mo ṣe má bínú, mo sùn lọ ni? Òun yẹ kó kì mí ni mo tó ti wá.
Abájọ tí mo pè nọ́mbà tí nọ́mbà ò pick ẹ̀.
Má bínú, I'm sorry. Má faṣọ ọkọ.
Man, I'm tired.
Babe, ebi ń pa mí.
Ebi ń pa ẹ́.
I'm so hungry. Ó dàbí ebi yẹn gan ló yẹ kó wọ́n kún mi tó mú No, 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 babe, no.
Má worry, jẹ́ kí sáré bẹ̀ ṣe Indomie What?
No, baby, you like noodles now.
So what you want?
Bí àmàlà ló ń jẹ.
Àmàlà báwo? Àmàlà máa take time now. Ó dẹ̀ mọ̀ pé òun lọ́bẹ̀ ọ̀kan nínú freezer. Kò sọ́bẹ̀ nínú kitchen.
But then a lè lọ sí Bukateria now.
Okay, no problem.
I jẹ́ ká lọ Bukateria. You know what now? Give me like 2 minutes, they can change. You know I can't go like this.
All right, darling.
All right, then.
All right, darling.
Just wait for me. I'll be back now.
All right.
Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀.
Wo fẹ́ sáré discharge mi. Ó wá sálẹ̀ náà, fẹ́ sáré discharge ẹ̀. Kó ọmọ ọkọ yẹn, wọ́n máa lọ. Sílẹ̀kùn lè má tilẹ̀kùn ṣe ti yẹ, kò fi lẹ́kùn lè ti bá dé máa lè wọlé padà.
Ah, kí n máa lọ at this time.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé nígbà tó bá ká mọ́ ìgbà yìí náà? Kí n ṣẹ́ náà. Tètè tètè, ah! Ìdá sí mi pé ò jà.
Ìwọ ni, ìwọ ni, yeah.
Ẹ mélòó ni máa sọ fún ẹ pé tí wọ́n bá ti kó block sílẹ̀ kó máa kà kó lè mọ iye tó jẹ́?
Ẹ má bínú sá, àwọn guys tí wọ́n ń to block sọ pé tó bá ṣe ń tò wọ́n máa sọ fún mi, wọ́n á lè pè ní pé báyìí ló jẹ́.
Sọ̀rọ̀ lè tún sọ lẹ́nu ẹ yẹn. Táwọn guys yẹn bá ṣe ń tò, kí ni nǹkan tí mo wá ní kí wọ́n máa dúró ń bíbá iṣẹ́? Ẹ má bínú, kí ló ń sọ? Ọjọ́ tọmọ kékeré bá ti gbọ́ngbọ́n ẹ má bínú, ìwà bàjẹ́ ló máa wù. Ẹ má bínú wo ló ń sọ? Kó ka everything, kó dẹ̀ sọ iye tí ó jẹ́ fún mi tó kù fún mi. Block 9 yẹn mélòó ni ètò wà níbẹ̀ yẹn? Ní ojú mi fọ́ ni mi mọ̀ pé 9 ló wà níbẹ̀ yẹn. 6 ni mo pè. Òpònú bíi tiẹ̀ lèmi. Ní sọ́ńbẹ́, my friend.
Ah, kí ni mo fẹ́ ṣe? Láti ṣe mi àmọ́ àti ṣara ẹ̀.
Engineer. Àbẹ́ engineer kọ́.
Ṣó mọ̀ rí ni?
Mo mọ̀ wọ́n dáadáa.
Ẹ̀ẹ́, ó mọ engineer rí? Ah, wo ọ̀rẹ́ mi ò lè jọ nítorí Ọlọ́run. Jọ fún mi ní nọ́mbà ẹ̀ jọ.
Kí n fún ẹ ní nọ́mbà engineer?
Yes now.
Kí ló fẹ́ fi ṣe?
Oh, mo like ẹ, mo like máa yí gan. Ó dẹ̀ ti pẹ́ gan tí mo ti ń wá, tí mo ti ń wáyàn tó ní nọ́mbà ẹ̀, bó kò kí ń wo side, ó dẹ̀ máa ń dùn mí gan. Jọ fún mi nọ́mbà ẹ̀.
Jùmọ̀kẹ́!
Ẹ́ Kí ló ṣẹlẹ̀?
Jùmọ̀kẹ́! Wọlé sí mọ́tò.
Ọ̀.
Òtítọ́ ló tọ́, òdodo ló yẹ. Ẹ̀tàn kì í bèso rere nínú ìgbéyàwó. Òtítọ́ ló tọ́, òdodo ló yẹ. Ẹ̀tàn kì í bèso rere nínú ìgbéyàwó. Lábẹ́ bó ti wù kó rí, bó tilẹ̀ wù kó lè tó. Lábẹ́ ìdojúkọ kó wù kẹ́ lè má dojúkọ.
Ẹ̀tàn kì í bẹ́sọ̀ rere nínú ìgbéyàwó. Ẹ bára yín sọ̀rọ̀ nígbà gbogbo. Ẹ má ṣe jẹ́ kó gìrì yín ó lanu. Kálángbá má bá wọ bẹ̀. Kálángbá má bá wọ bẹ̀. Òtítọ́ ló tọ́,
Oh, God.
òdodo ló yẹ.
Oh.
Ẹ̀tàn kì í bóun rere nínú ìgbéyàwó.
Oh, baby girl. Welcome to my world. World of deception and no trust. It's a great world. Yes. Have a seat, yeah? Have a seat.
Ṣé ìnìkan lẹ wá dájọ́ kò ní?
I'm here with my creator having tete-a-tete with him. It's been nice listening to him talk to me. So, the new way to communicate with your creator is to have this. Tó bá mú ilé, ohun Ọlọ́run yẹn máa máa kó sí ẹ lágbárí. From front, back, right, and left.
Ọ̀gá, ṣé ẹ̀yin nìkan lẹ wá ń dá mọ́ ilé yìí?
Yeah, you wanna join me? Feel free. It's a free world. I like you. I don't like you, but I like you this night.
Mo fẹ́ bá yín dà sí.
Paul, Paul.
Ṣọ́ra o, ṣọ́ra o, ṣọ́ra o, ká má bà tàn ẹ́ jẹ. Ṣọ́ra o, yeah, ṣọ́ra o, ṣọ́ra o, ká má bà tàn ẹ́ jẹ. Torí pé wọ́n rìn kiri, torí pé wọ́n pọ̀ lóde. Àǹfààní wo ni wọ́n ó ṣe ẹ kò sí. Wọ́n fẹ́ fún ẹ ní pàǹdà, kán lè gba wúrà lọ́wọ́ ẹ. Àní kò sáǹfààní kankan tí wọ́n fẹ́ ṣe ẹ́. Wọ́n fẹ́ fún ẹ ní pàǹdà, kán lè gba wúrà lọ́wọ́ ẹ. Ṣọ́ra o, ṣọ́ra o, ṣọ́ra o, kó má bà tàn ẹ́ jẹ. Eiye malie sania kana malohie kana malohine. Yele kana masininga horo kamalie na zunumo na ya. Ṣọ́ra o, ṣọ́ra o, ṣọ́ra o, kó má bà ròfo.
Ọ̀gá, fi mí lẹ̀.
Kí mọ̀ náà. Báwo mo ṣe wọnú yàrá ẹ̀? Kí ni mo wá ń bí báyìí?
Ilé mi bàbá lè ṣe wọ́n ní yàrá mi. Ẹ jẹ́lẹ̀kùn wọlé mi náà. Ẹ̀rẹ́ tí mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Mo já wọnú yàrá ẹ̀. Jọ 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 tó lọ lọ pé ṣé kò ń ṣe wípé mo fipá.
Ẹ̀kọ́ kẹ́tẹ́ ṣe ni.
Ah ah ah.
Ayé mi ti bàjẹ́.
Ah. Ìdí tí mi ò ṣe mọ ọtí lélẹ́yìí tí ò bá jẹ́ ti àwọn nǹkan tí mò ń rò ní kí ló fẹ́ sún mi dédé ọtí. Ah, ayé ò lè bàjẹ́ lágbára Ọlọ́run.
Ṣé pé mo gbàṣẹ lọ́wọ́ mi?
Òtítọ́ ló tọ́,
Ah, àbí kí wọ́n má gbaṣẹ́ lọ́wọ́ mi kó má láòdì kínní. Àjọ náà má bó ṣe pariwo fẹ́ kó bá mi ní.
ẹ̀tàn kì í bèso rere nínú ìgbéyàwó.
Ìwọ ni kó má gbaṣẹ́ lọ́wọ́ mi. Sí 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 kí I'm sorry.
Òtítọ́ ló tọ́,
I'm sorry. I'm sorry.
òdodo ló yẹ. Ẹ̀tàn kì í bèso rere nínú ìgbéyàwó.
Ṣé mi ò rọ́fà bed? You need a massage so that I can take you to a spa.
Lábẹ́ bó ti ń kó rí, bó ti Ilẹ̀ ń kó lè tó. Lábẹ́ ìdojúkọ kó wù kẹ́ lè má dojúkọ. Ẹ̀tàn kì í bẹ́sọ̀ rere nínú ìgbéyàwó. Ẹ bára yín sọ̀rọ̀ nígbà gbogbo. Ẹ má ṣe jẹ́ kó gìrì yín ó lanu.
Tí mi ò dé pick call ẹ̀,
Kálángbá má bá wọ bẹ̀. Kálángbá má bá wọ bẹ̀. Òtítọ́ ló tọ́,
ṣó ti lọ sí toilet ẹ̀?
òdodo ló yẹ.
Tó bá tiẹ̀ lọ síbẹ̀, at least ó yẹ kó
Ẹ̀tàn kì í gbóhùn rere nínú ìgbéyàwó.
tí mi ò dé gbé call ẹ̀.
Mo sátẹ̀mí pé kẹ́ má ṣe gbé ṣù láàyè. Ẹ jọ gbìmọ̀ ṣọ̀kan. Tòró ohun tá a péjọpọ̀ rò ló ń gún régé. Òtítọ́ ló tọ́, òdodo ló yẹ. Ẹ̀tàn kì í bí èso rere nínú ìgbéyàwó.
Jùmọ̀kẹ́, engineer, kí ló ń ṣe ẹ́? Jùmọ̀kẹ́, wọ́n mọ yóò lọ́rọ̀ gbọ́ o. Jùmọ̀kẹ́, lójú tì mí ní ẹ̀ṣá. Láàrin ìgbà wo sígbà wo? Kò bá má jẹ́wọ́, Jùmọ̀kẹ́.
Hey, stop it right there. Just stop it right there. Ó ní mi ò ní ìtìjú. Ìwọ la ní gbàgà, ó ní mi ò ní ìtìjú. Jọ nítorí Ọlọ́run, ṣé ti ilé ọkọ tí mo wà ni? Àbí tí ọmọ tí mo bí tí mo ń tọ́ ló fi ní pé mi ò ní ìtìjú? I don't blame you. Yes, mommy, I don't blame you at all. Because you don't know what it is. You don't know the meaning of being lonely. Tó bá pé o mọ̀ ni ò ní máa sọ pé onílànà òṣì ẹ̀ kó máa sọ pé mi ò ní tìjú. Ṣé ìsìn tí mo ti wá rí ọkùnrin tó dángájíá, tó síngbọnlẹ̀, tó fine, tó make me happy, tó ṣe bí adé orí fún mi, ìwọ sọ pé mi ò ní tìjú?
Wo fílẹ̀, jẹ́ kí n bá sùn tọrọ sórí, jẹ́ kí n kankan yẹ. Ṣé wo mọ̀ pé oúnjẹ tí àwọn kan nífẹ̀ẹ́ sí kó máa jẹ lájẹjù, pé oúnjẹ láwọn fẹ́ o, oúnjẹ láwọn fẹ́ o, májèlé ni fáwọn mi. Yes, sórí èmi tí mi ò níyì lójú wọ, tí mi ò ju ẹ lójú, gold ni mi lójú ọ̀rẹ́ ẹ. Yes, òun pọ́n mi lémi náà dẹ̀ ń pè mí. Ó ti yẹ òun náà lè fi rìn láwọn ìgbà.
Anyways, mi ò já yín lẹ́bi. Ọ̀dẹ̀ yìí ni mo dá lẹ́bi. Àǹtí òdẹ òpònú tí ò lọ́rọ̀ gbọ́, òun mo dá lẹ́bi. Anyways, Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ rẹ̀ kalẹ̀, ṣẹ́ ti gbọ́.
Oh my God, back to my work.
Let's continue.
Oh.
Hey.
Yeah?
Ó sọ fún mi pé òun jáde lọ. Where you going?
Ah, bọ́ mo sọ fún ẹ pé ara mi ìtàn ìyá náà, mo fẹ́ lọ check ẹ̀.
Oh, mo ti gbàgbé. Oh, sorry. But ó yẹ ká jọ lọ ni now.
Èmi kàn feel pé kò wà necessary, àbí?
Next time tó bá máa decide irú nǹkan bẹ́ẹ̀, let me know. Ṣé ti gbọ́? Okay, I will transfer some money to you, kó bá mi fún. Then when you get there, bá mi sọ fún wípé Uncle Alex ló ní kó fún. Ṣùgbọ́n.
Okay o, ẹ ṣé o, thank you so much. God bless you.
It's okay. Má fòrò padà wálé o.
Okay, darling. Take care of yourself.
That you won't give me something.
What? Mwah. All right, baby. Take care of yourself.
All right.
Ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì tí ó ti yé mi.
It's not me you should thank. Thank your daddy.
Be thanking yourself o. Gbogbo àwọn drinks tó yẹ kémi rọra máa enjoy kéékèèké. Ẹ̀yin àti ìyàwó yẹn kó fún wọn. Enjoy it.
Ah ah, ṣó tún jowó ọmọ yìí ni? Ẹ o mọ̀ pé special ni tọ̀dọ̀ ẹ.
Special. Mo ti gbọ́.
Oh, get ara ẹ̀. Ẹni tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ tún tax ẹ̀.
Ọpẹ́ kí ni? Ẹgbẹ́ fọpẹ́. Ọpẹ́.
À ń dúpẹ́ ara ẹ̀ nílé là wà. Ẹ mo bí o sọ̀rọ̀ ni. Ẹ see, when you are done, take this one, it's yours, okay? Ṣáà má ẹ má jù ọmọ mi.
Ta ló ń jowó ọmọ yín? Whatever.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ kankan tí mo ń pè é lórí fún látọjọ́ ó ń bí kọ́ mi mọ́ tí bá ṣe èso mi kí n pè é.
Ṣé wọ́n stupid? Ṣé wọ́n kò? Ṣé kò lè lo làákàyè dàbí senses ẹ̀ òṣìṣẹ́ ni? Tí ìbá gbé fún ọkùnrin wà á lè mọ̀ pé mi ò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Ṣé nígbà tí bá fẹnu sọ pé tó understand?
Péjú, gbogbo nǹkan tó ń ṣe yóò ní èdè tó bá yẹ pé ó ní ẹ̀ṣẹ̀ pàtó tí mo ṣẹ̀ jẹ́ kí n mọ̀ kí n bẹ̀ á lè máa bára wa yóò di lọ báyìí.
Mo ṣẹjọ́ ẹ̀, ó ṣẹjọ́ ẹ̀, ṣe bẹ́ẹ̀ nítorí mo sì dúró síbẹ̀ tí mo fọ lọ́díẹ̀nsì ni.
Péjú, Péjú, please wait. Ẹ mo lè mọ ọkọ tó ń ṣe ẹ o. Mo mọ ọkọ tó ń ṣe ẹ o. Ṣé torí iṣó tí máa ń sún kiri nígbà tí mo máa ń disturb ẹ? Èmi náà ti bọ́ àkànṣe sọ́ra ara mi. Gbogbo àwọn ìjẹkújẹ òṣì tí mo jẹ kiri ẹ̀mí ìjẹ́ mọ̀ mo lè ti tọ́jú ara mi mi ò dá tó kiri mọ́. Change your
Ṣé ó yẹ? Ṣé kò dà mórí ẹ̀? Wá sí iṣẹ́ mi bá mi sọ̀rọ̀ mi. Kí ló kàn mí pẹ̀lú sọ́tò ìyá mi? Tó bá wẹ̀ kó máa fi sọ welcome àwọn èèyàn. That's your business. Kò tí ì tó kàn mí. But I will warn you for the very first and last time. Má di bíbá ẹ̀ mọ́. Tí ò bá fẹ́ jẹ́ kí Ọlọ́run gbàjẹ́ lẹ́nu ẹ̀. Má ẹ̀ bá wá bí mọ́. Má pè mí mọ́. Use your common sense. Mi ò ṣe mọ́. Kò fi mí lọ́rùn sílẹ̀. Àìjẹ́ pé next time wàá gbé ìpè mi.
Ìfẹ́ ò gbà ká yanra wa jẹ. Àtúnwí asán kan ò sí pé wọ́n ò bá mi ṣòdodo. Ìfẹ́ rẹ ni mo ní tí mo ṣe ṣohun gbogbo. Mo rókè mo
Idiot lára èèyàn kan ni. Mi tẹ̀ mọ́ bí mo ṣe fall fún. I don't even know how I ended up with him. Bóyá ó lóògùn fún mi ni. But anyways, I'm through. I'm done.
Ẹ jù, o máa ní láti calm down. Lanre, o ṣé boyfriend ẹ ló ń pè ní idiot?
Ex, former, in the past tense.
O máa ní láti calm down àti ṣàlàyé fún mi kan kí ló ṣẹlẹ̀ gbogbo.
Don't worry about it. It's over and done with. I'm done. I'm done.
Tó bá you are done, you are done, you are done. But ṣó mọ̀ pé wrong time ló fẹ́ dán yìí because I mean ṣó fẹ́ dánmọ́ tọ́ ni?
Dánmọ́tọ́ bíi ti báwo?
Are you acting right now?
Acting bíi ti báwo? Kí ló dé?
So òun sọ fún mi pé o mọ̀ pé ó ti lóyún àbí?
Ló jẹ́ kó ṣìwà o.
Lóyún.
Báwo lè ṣe wá ṣe tó fi dọ̀rọ̀ nínú báyìí? Ṣó fẹ́ pa ẹ́ ni?
Ṣé tí mi bá mọ̀ pé bàbá ńlá lórí burúkú ni bọ̀bọ́ yẹn, ẹ ṣé mi máa gbà fún ni?
Mi ò blame bọ̀bọ̀ yẹn náà. Ìwọ ni mo blame. Ìgbà tó yẹ pé ọjọ́ tẹ meet báyìí nìkan ti pa yín pọ̀.
Ṣé wọ́n fẹ́ máa bú mi nísìnyí?
Bú ẹ̀kẹ́. Mi ò bú ẹ o, mò ń ṣáájú ẹ ní pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Pẹ̀lẹ́.
Ah, mo ti máa mú bọ̀bọ̀ yẹn. Tí bá mú bọ̀bọ̀ yẹn, kan tí máa fojú ẹ̀ rè.
Àánú ẹ ṣe mí. Ó jẹ́ má bá fa wàhálà. Má bá fa wàhálà. Ó jẹ́ má dúpẹ́ tí pé kò tí gbé sílé kó tó mọ̀ pé kó wá find out irú ẹni tó jẹ́. Tó yẹ pé tí wàá lọ gbé sílé wá mọ̀ pé bad market kí ló máa ṣe. You will not do anything, my dear. Pẹ̀lẹ́.
Mo dẹ̀ wá rí yẹn sọ.
Anyways, jẹ́ kí mi máa lọ àárọ̀ lọ́jà. Voice ẹ tí mo gbọ́ lórí fóònù yẹn mi láì bó ṣe sound mo ṣe ní kí n wá check up on you.
Ó ṣe
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, ṣe ti gbọ́.
Ajé á máa wá lágbára Ọlọ́run.
Take care. Pẹ̀lẹ́ má ṣe wàhálà má wọ̀ jókòó ṣe ti gbọ́. Tí bá ti dé shop máa pè ọ́. Pẹ̀lẹ́ jẹ́ take care. Pẹ̀lẹ́. Ó dàbọ̀.
Ọlámi. Ọlámi. Má bínú pé mo dá ọmọ ẹ lójú. We need to talk.
At this time of the day, you're not sleeping. Kí ló ṣe?
Yeah, it's very important. Olami, what is happening?
Why? Where did we get it wrong? Kí ló ń ṣẹlẹ̀ sí marriage wa?
Kò sí kankan tó ń ṣẹlẹ̀ sí marriage wa. I don't know. Our marriage is fine.
No, our marriage is not fine. We don't communicate. All of a sudden, ó bẹ̀rẹ̀ sí maintain privacy. Tí n bá bá ẹ ní living room, wá tó bá ń tẹ fóònù ẹ̀ wá ní pé you need some private moment, a quiet moment. Tó bá lọ kitchen, we're just not together. Kí ló ń ṣẹlẹ̀?
Baby, kò sí kankan tó ń ṣẹlẹ̀. Our marriage is okay. We're fine.
No, our marriage is not okay and we are not fine. We're not fine.
Okay, is it compulsory that we go to everywhere together, we go along anywhere we want to go together, ká máa kóra wa kiri? Kò wá compulsory now. Ṣé mi ò lè ní privacy mọ́ ni?
Ọlámi, is this coming from you? Níwọ̀n tó ṣe wípé òun bá mi jà pé mi ò fún ẹ ní adequate attention. Wọ́n tún wípé tó bá fẹ́ lọ tọ̀ ní bedroom, wàá sọ fún mi pé kí n tẹ̀lé ẹ. Tó bá lọ kitchen gan, o fẹ́ rí mi by your side every time. Èmi kan mo sọ fún ẹ pé ó ti ń pọ̀ jù, tó ní pé no, pé you want to see me by your side every damn time. Ìwọ ló wá sọ fún mi sí pé kò compulsory. What is going on here?
My darling, there's nothing going on. Everything is fine. Please, can I go back to sleep?
Ọ̀rọ̀ tí ò lọ́pọlọ ni mo ń sọ.
Ìfẹ́ ò bá ká yanra wa jẹ. Àtúnwí asán kan ò sí pé wọ́n ò bá mi ṣòdodo.
Oh my God.
Ìfẹ́ rẹ ni mo ní tí mo ṣe ṣohun gbogbo. Mo rókè mo ròdò, mo sá sọ́tún sósì kí ìfẹ́ wa lè dalẹ̀. Ṣùgbọ́n ó máa ṣe pé ìwọ kò bá mi ṣòdodo. Ọkàn mi gbọgbẹ́.
Pregnant. Yeah. Yeah. Tèmi bá mi o.
Ìfẹ́ òdodo ṣóhun ni mo bá ẹ lò. Ìwà lóde tó gbèṣù láàyè.
Ẹ̀yin babes yìí, wọ́n ẹ̀dẹ̀ ṣe fàájì ẹ̀ mú nǹkan. Ó ṣe yín tẹ̀ kàn ń ṣe bíi smologbanga. Ẹ túra ká abẹ́ mo wá jẹ́ ń tẹ́ wa ni. Ẹ túra ká mẹ́. Bí wọ́n dẹ̀ kàn ti síwájú yín látàárọ̀, ẹ rọra ń yọ mu. Ṣé ẹ ti ju àbẹ́ ẹ fọ́? Ẹ má fọ́ ọ, ẹ mo wá jẹ́ ń tẹ́ wa ni. Ẹnjíníà làwọn wọn pé méjì, Mr Johnson worldwide. Ẹ mú nǹkan jàre.
Afọ́tì àwa gan ò sáà wà nílé, kàn jẹ́ pé a kò fẹ́ wojú ilẹ̀ ni.
Wò ó, dá padà ọmọ àǹtí mi, máa ní sùúrù o. Ó wojú lẹ̀kẹ̀, ó wà wájú aláyé mi náà, ò wojú lẹ̀, ojú lẹ̀ kọ́ ayé àkàmọ́ra ni. Wò ó, aláìní kan ṣe èèyàn ló ń pè ní adélé pàṣẹ, tó bá ti délé kò lè pàṣẹ. Ṣọlá láyé mi yìí bùjẹ bùdànù ni. Ibi kí tó bá dé bá, ó máa ń ṣe kí ni, ó máa ń ṣe bó ṣe òun ni, ó máa ń pàṣẹ ní àwọn ni. Ṣé ó ti yẹ ó wá náà tí ní ṣe kí ni? Máa ní sùúrù gan o, ẹ̀yin ọmọ àǹtí mi, ẹ máa ní sùúrù o.
Rí ẹ̀yin lẹ fà náà.
Àlàyé.
Ẹ jẹ́ ká bára sòótọ́ ọ̀rọ̀, ẹ̀yin lẹ fà náà. Ẹ̀yin lẹ fà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Aláyé lọ́nà wo?
Ẹ ṣe nígbà tẹ wà ń bí, táwọn ọmọ ẹ̀lẹ́ wà ń bí, táwọn ladies wà ń bí, tẹ́yìn náà pa orí tébù kẹ́ pa lẹ́rìn, kẹ́kẹ́ kó orí tébù máa rẹ́rìn kí gbogbo ẹ̀ kún kọ́mọ̀ ìpé òkè o, kì í ṣe pé à ń fẹnu ṣe o, owó wà ńlẹ̀ ni pé ẹ̀yin náà ò ṣe bẹ́ẹ̀ náà.
Ẹ̀yin babes yìí, ẹ̀ ń fọ́nbù náà. Ṣé mo sọ fún yín bàbá aláyé tẹ̀ ń bọ̀ àbá bíbá ẹ̀ ní ẹ̀dẹ̀ ló ń ṣe bíi kinní.
Ẹ ẹnjìníà, ẹ tí ẹ mọ nǹkan ni. Ẹ wo fóònù gangan lèmi fẹ́, iPhone 11 Pro, ẹ jọ̀ọ́, òun ni mo fẹ́ kẹ́.
Ok, iPhone 11 Pro ló ń fẹ́ lò. Irú èwo ló ń lò tẹ́lẹ̀?
Pálásà kwankwan.
Máa yẹ kí n
Kò lórúkọ, kwankwan ló ń jẹ́.
Wọ́n máa gbélé náà lọ́wọ́ ẹ lóòótọ́ o. Ah, kí ló ṣẹlẹ̀? Wò ó, sórí jẹ́ ń sòótọ́ fún ẹ. Kó tó kúrò níbí báyìí lé ní, máa fún ẹ ní iPhone 11 Pro, ẹ máa mú kúrò. Mi ṣeré, kì í ṣeré.
Ẹ tí ì rí nǹkan bọ́.
Mi ṣeré. Ẹ̀yin kọ́ ìyàwó, kí lẹ fẹ́?
Ẹ wo, èmi mi ò fẹ́ iPhone 11 kankan tó tí mo ṣe wà yìí, gold ni mo fẹ́. Mo jẹ́rìí ọmọ mi.
Jọ má bínú o, ṣé gold ọrùn ni Àbí ìtumọ̀ fi sẹ́sẹ̀, àbí ìtumọ̀ àwọ̀ sídìí, ewó nù gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ ni mo fẹ́. Bẹ́ẹ̀.
O máa lọ góòlù síbẹ̀ náà.
Pé tí bá dùgbò máa bling bling.
Yéé! Ẹ wò ṣe rí, ẹ ti túra ká fún mi. Ó dà gẹ́gẹ́ mi náà bá yín ṣeré. Ṣe ti understand? Ẹ pọ́n mi lé lọ̀gá yẹ mi sí. Ẹ̀yin ti pọ́n mi lé kémi náà yẹ yín sí lókun. Ẹ ṣe wà ní. Ẹ̀mẹ́ta kẹ̀tì pé ẹ ti kọ́ wá ná. Ó ti yẹ yín pé ẹ kọ́ wá ẹ fẹ́ máa lọ máa fẹ́ mẹ́ta ní 200,000.
Ẹ má pariwo nǹkan mọ́ kékeré.
Kí ló ń ṣe é?
Kí ló sọ pé ó ṣe é?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò tẹ̀rọ anything, but Bímpé ló call me to it, ó ní kí n ṣàkíyèsí one or two. Mo ṣe test nílé, mo dẹ̀ ṣe test lọ hospital and both came out positive that I'm pregnant.
Positive to the fact that you're pregnant?
Yes.
With your level of education, one would have thought wípé orí ẹni máa pé, but you've just shown me that you are stupid. Yes, because tí bá ṣe pé o stupid ni, something that probably you planned happened. Mistake ìṣẹ̀lẹ̀. Mo dẹ̀ sọ fún ẹlẹ́jọ́ yẹn pé we should take you to the hospital so you could flush your system.
Ọ̀gá, kí lẹ̀ ń bá mi sọ? Ṣé mo jọ ọmọdé ni àbí?
Mo ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó pẹ́ ní pẹ́ni pé mi ò pé àbí.
Ọ̀gá, èmi náà mi ń ṣọmọdé náà.
Ó ń ṣọmọdé.
Àmọ́ mẹ́ni tó fún mi lóyún.
Okay, fine, I'll tell you, èmi kọ́ ni mo fún ẹ lóyún because medically I'm not fit to impregnate a woman.
Ọ̀gá, kí lẹ̀ ń bá mi sọ? Ẹ̀yin lẹ fún mi lóyún.
Mo lèmi kọ́ ni mo fún ẹ lóyún. Tí n bá fit láti fún ẹ lóyún, ìyàwó mi àti lóyún now. I know myself medically, I'm not fit to impregnate a woman.
Ọ̀gá.
Okay, tó bá fẹ́ gbọ́ tèmi, get out of my car. Ta ló gbogbo àwọn tó ń fún lójú lọ́fíìsì, bó ṣe ń fún mi lójú dá mi lójú pé bẹ́ẹ̀ ló ṣe ń fún àwọn èèyàn lójú lọ́fíìsì. Yes.
Ọ̀gá, èmi màlẹ́ ń bá sọ̀rọ̀.
Get out of my car. Out. Olùkọ́ jáde fún mi. Màá wọ̀ ẹ́ o.
Ìfẹ́ ò gbà ká yanra wa jẹ. Àtúnwí asán kan ò sí pé wọ́n ò bá mi ṣòdodo. Ìfẹ́ rẹ ni mo ní tí mo ṣe ṣohun gbogbo. Mo rókè mo ròdò, mo sá sọ́tún sósì kí ìfẹ́ wa lè dalẹ̀. Ṣùgbọ́n ó máa ṣe pé ìwọ kò bá mi ṣòdodo. Ọkàn mi gbọgbẹ́.
Báàgì obìnrin kan lélẹ̀. Ṣùgbọ́n mi! Ṣùgbọ́n mi! Ṣùgbọ́n mi!
So o ò gbọ́ mi látàárọ̀, ṣé o gbọ́ pé ọ̀gá ló fún lóyún ni? Ṣé wàá fẹ́ gbọ́ pabambarì ẹ̀? Ọ̀gá gan jì náà yòó.
Bó ṣe lè kórí fún mi. Báwo lọmọbìnrin ṣe máa da tó báyìí tó tún rẹwà, àwa máa tirẹ̀ mọ́kùnrin lọ?
Wò ó, ṣé orílẹ̀ ayé yìí tóbìnrin kan bá ti wà tó ní pé orí ọkùnrin kan ọkọ lọ́kọ́ for that matter ló fẹ́ kú kó lọ kú dànù yẹn. Ṣé bí mi ṣe wà yìí, ọkùnrin ò já mọ́ anything fún mi. Tèmi ní pé kí n ṣe ìgbowó oṣù mi tó ti rò pé nǹkan ní nǹkan lòún fẹ́ kú sí ẹ̀mí nǹkan tó dáa fún gbọgbọgbọgbọ ni. Mo dẹ̀ bá sọ ọ́, mo bá sọ, mo sọ ti tèmi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ kan kò gbọ́, mi ò dẹ̀ ní force ẹ̀. Tèmi ní wípé kí n sọ̀rọ̀ bí kọ́ ni mo bí.
Ó jẹ́ kó máa ṣẹ́yìn yẹn nìyẹn.
Ó ṣe o, kò ṣe o, mi ò kàn kó bí gbogbo lọ fún ọmọ ìlú wọn.
Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí.
Kí ló dé, àǹtí? Ẹ calm down àwọn ẹ ṣe ń gbọ̀n. Bó bẹ ṣe ń gbọ̀n, ẹ jókòó. Kí ló ṣẹlẹ̀? Kí lójú òrírí ẹ̀hẹ́n? This is an opportunity for you.
Dára, Dára, ohun tó ń tini lójú ju olè lọ máa wà. This is a disgrace in the highest order. Ṣé bóyá kí n lọ ṣe ẹ̀sìn mi síwájú? Ha! Ó tẹ́.
Ẹ wo, sister mi, kí ló dé ń gbọ̀n? Just calm down, kò sẹ́sìn.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, and àwọn tẹ́ ń give a fuck about ti yìí gan wọn ràn yín. So just sit down. Mo wà lẹ́yìn yín báyìí bí Kéènì. Let's sit down. Should we go out?
Sarah, you will not understand.
Please, I don't want bad vibes.
Sarah, you will not understand.
Sit down. What do you not understand? Kí lẹ máa jẹ? Kí ló ṣe yín?
Ìwọ
You want to kill yourself, abi? Shut up, abeg. Let me go bring the drink for you. Abeg, jare.
Ìwọ lẹni náà. Tá a bá pé ká má dání lẹ́bi. Àní tá a bá pé ká má dání lẹ́bi.
Àwọn ọmọ ọ̀sìn wọ́n kàn lọ lóyún mẹ́gbọ̀n ẹ̀ lára just like that. Àwọn ọmọ sí ti gbọ́n jù, wọ́n ti gbọ́n jù. Ọmọ kan tẹ̀ dùn mí lọ́rọ̀ yìí báyìí ni pé ó kàn kúkú ẹlẹ́yà ni.
Ọmọ tí ò bá ti gbọ́ràn náà tẹ̀lé.
Ìtìjú oṣù 9 náà ni. Á bí nǹkan tó fẹ́ bí. Ayé wa sọ wá dákẹ́.
Ah, ó ga ọ̀, ó kàn waste ẹ̀mí ara rẹ̀ just like that.
Ah, èmi ò ní mi ò drop ẹ sọ́dọ̀ Fọlákẹ́ o. Péjú, ó bá fi lè lóyún lásán tó ṣẹ, ó máa kú ni o. Péjú, mo sọ tèmi o, ọ̀rọ̀ yìí kò yọ ẹ́ lẹ̀ o. Ṣé ò ń gbọ́ mi?
Mo kì í ṣọmọ kékeré.
Ah, o bá mi sọ pé òun ṣọmọdé, mo ti gbọ́.
Ó ń ṣọmọdé, ṣe bóun náà ń gbọ́, gbogbo ẹ̀ náà ni wọ́n náà fojú ara ẹ̀ rí.
Jẹ́ ká lọ.
Alátiṣe mi ní láti mọ àtiṣe ara ẹ̀. I'm too young to die.
Ó ga o, ọkùnrin burú o. Ìyẹn ní pé ṣùgbọ́n mi lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn sí Lizzy. Ha, hey. Oh my God. So ọ̀rọ̀ ọkùnrin ṣì ń jọ̀wọ́ lójú títí ẹ̀. Ṣé àwọn ọkùnrin wọn tó yẹ pé wọ́n ti yí lórí, wọ́n ya wèrè gidi gan. Àwọn ọ̀rọ̀ ọkùnrin ò jọ èmi lójú o.
Tí ṣùgbọ́n mi bá tẹ̀ fẹ́ wúrùwà bẹ́ẹ̀ yẹn, ṣó yẹ kó jẹ́ ìyàwó ẹ̀gbọ́n Lizzy ló máa rúwà bẹ́ẹ̀ yẹn sí?
Ṣé ń tẹnu mọ́rọ̀ yìí? Ṣé ò gbọ́ nǹkan tó sọ ni? Ọkùnrin ò ní àyọ̀lé. Àwọn obìnrin ní ká ṣí ọpọlọ wálẹ̀, ká máa gbọ́kùnrin sórí mọ́. Níbo wá ní Lizzy wà báyìí?
Àtìgbà tó rẹ̀ ti ṣẹlẹ̀, ààrẹ ló sẹ̀ mọ́ náà.
Wo Lizzy láti take things easy o, kó má lọ affect studies ẹ̀.
But this is somehow, it's something else.
My friend, problem títí ẹ nìyẹn, mo ní láti kàwé tèmi.
Mo rò pé gbogbo wa pátápátá la mọ̀dí tí a fi pè jókòó yìí. Ìwọ Wùmí, àbúrò ọkọ Elizabeth, àbí o ṣá mọ̀ pé àbúrò ọkọ ẹ ni, òun ló fẹ̀sùn kàn ẹ́ wípé ọkọ àfẹ́sọ́nà tòun àti ìwọ òun rí yín papọ̀ tẹ́ ń ṣe collaboration, ìyẹn wípé ẹ̀ ń bára yín ṣàṣepọ̀, ó tún wá máa jẹ́ lórí ibùsùn nílé ọkọ àfẹ́sọ́nà títí ẹ̀. Òun la ní ká pè jókòó. Tèmi dẹ̀ ti sọ pé ẹ́ Wùmí kẹ̀, Wùmí ò ní jẹ́ ṣerú ẹ̀. Mo ní ká pè jókòó kí wọ́ Wùmí fúnra rẹ̀ nítorí ní ọbẹ̀ tó fi wàrú ọwọ́ kó wá sọ ní tá a ṣe jókòó nìyẹn.
Olórí ẹbí, kò sáwọ kankan nínú àwọ̀ ẹ̀wà, òótọ́ ni.
Ìyàwó oṣù oníṣìnà alágbèrè.
Mo fọ́ o.
Àfìgbà téèyàn ọmọ yìí báyé jẹ́ po.
Ọlá, did you hear the question? Are you deaf? Ṣé bó ṣe kó dáhùn nìyẹn? Wọ́n láwọn jẹ́rìí ẹ̀ pé ò lè ṣe. Ṣé o mọ̀ nǹkan tó sọ?
I'm not deaf. Mo gbọ́, I heard it. Ìwọ Alex. Ẹni tó bá rí pé bó ṣe ń gbé mi gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tó ń ṣó ìfẹ́ sí mi, á rò pé bóyá bó ṣe love mi nìyẹn. Àṣírí ẹ̀ báyìí, ọwọ́ mi ló wà.
Ẹ Wùmí, kò dẹ̀ kúkú ṣàlàyé fún wa, jẹ́ kí gbogbo ohun tó ṣókùnkùn fún wa kí mọ́lẹ̀ dé bá. Àṣírí ẹ̀ wo gangan ló tú sí ẹ lọ́wọ́?
Olórí ẹbí, ṣe rí Alex àti ìyá ẹ̀ tẹ́ ẹ̀ ń rẹ̀, èèyàn burúkú ni wọ́n.
Kí mo ṣe?
Màmá, kí ló ṣe? Ṣé rí the last time tẹ́ wá sílé wa, gbogbo ọ̀rọ̀ tẹ̀yin àtọmọ yín jọ sọ lóru ọjọ́ yẹn, ọwọ́ mi báyìí lẹ́sẹ̀ sí. Bó ṣe jẹ́wọ́ tó sọ fún yín pé àtọ̀ òun ò lè dánmọ́, gbogbo ẹ̀ ni mo gbọ́.
Ọlá, so torí wípé o máa ṣírí mi ló ṣe feel wípé the next thing to do ó ní kó yẹ̀yẹ́ mi láwùjọ. Ó mà ga ọ. Tó ṣe pé torí ìfẹ́ tí mo ní sí ẹ gan ni mo yẹ ṣe àwọn nǹkan tí ò yẹ kí n ṣe. À ń torí àjà tí ẹ jà, àjà níta ló ń jà lẹ́nu.
Àtúnwí asán kan ò sí pé wọ́n ò bá mi ṣòdodo. Ìfẹ́ rẹ ni mo ní tí
Dókítà ló tún pè mí.
Dókítà láti kúrò sí.
mo ṣe ṣohun
Hello, kí ló tún ṣẹlẹ̀?
Mo ròkè mo rodò.
Ẹ kí n wá. Kí ló ń fẹ́ rí mi?
But we just left his office.
Ah, tó jẹ́ kí n lọ rí bóyá olówó, bóyá láwọn oògùn tó fẹ́ kó fún mi. You just wait for me in the car.
Ṣùgbọ́n ó máa ṣe pé ìwọ kò bá mi ṣòdodo. Ọkàn mi gbọgbẹ́.
A kì í tójú oníkà mẹ́sàn-án ká. That's why tí mo fi pè é padà.
Ṣé mo ní problem?
Ọ̀rẹ́, calm down. Ìwọ kọ́. Sórí result test tí mo ṣe, ó jẹ́ kó yé mi pé madam gangan ló ní problem.
Èyí tó tún sọ èyí tún worst.
Oh, calm down now. Calm down. Torí pé wọ́n jẹ́ ọkùnrin ni mo ṣe pè é padà tí mo bá ẹ sọ. Àwọn ò rárá gbọ́rọ̀ sí i. Obìnrin ò rárá gbọ́rọ̀ sí i.
Okay.
So at this point, you need to calm down. Results yẹn ó jẹ́ kó yé mi pé madam ti ní series of abortion in the past. So ó ti affect wọn medically.
Ah, ọ̀gá mi wọ́n ní now.
Ọ̀rẹ́, má bàrà jẹ́ o, ọ̀rẹ́, má bàrà jẹ́ o. Ó ń ṣe obìnrin o.
Ah. Okay, is there any hope at all?
Yeah, 100%. There is. Like 10%.
Not even 50. Ah, I won't know. But 10% is still enough for God to do anything.
That's why tí mo fi ní kó máa bàrà jẹ́ jù.
Okay. All right, please, do me a favor. Jọ̀ọ́ torí Ọlọ́run, do not disclose this to my wife. Because tó bá gbọ́ lè para ẹ̀ sí mi lọ́rùn.
Ìyẹn ló kéré jù.
Ah, imú mà níkà o. Tí ò bá ṣe wípé imú níkà ni, ó yẹ ká lè gbóòórùn àṣírí. Ìyẹn ni wípé èmi ń fi ìfẹ́ òtítọ́ hàn ìwọ. Àṣerọ́ ló ń pa fún mi. Tó ṣe wípé torí tiẹ̀ mo parọ́ mọ́ ara mi. Just to protect our marriage. Just to show you how much I care and how unconditional my love is for you. Ìwọ wá dánrù nǹkan tó báyìí wò sí mi. Ah, ìkànnì o.
Ẹ wo uncle, ẹ kàn ń sọ̀rọ̀ báyẹn ni now. Kò sẹ́ni tó máa pinch tí ò ní react. Yeah, kò sẹ́ni tó máa pinch tí ò ní react now. Ìgbà tẹ́ mẹ́pẹ́ love ìyàwó yín. Why tẹ̀ ṣe sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀? So ẹ wá sọ̀rọ̀ ayín di rastaman, ẹ̀ ń sọ patra. Ẹ jọ̀ọ́, please.
Ṣé orí ó stupid gan? Ó dẹ̀ lanú lẹ̀ bí àkùgbà yóò dẹ̀ sọ̀rọ̀ sẹ́gbọ̀n mi bẹ́ẹ̀. Orí ẹ̀ ti burú. Ṣé ó ń ṣe mí bí kí n mú ẹ kí n lu ẹbí olóṣì ni?
Ẹ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ṣọ́ọ̀bù ọ̀rọ̀ mi.
For you and your family.
Ẹ lẹ́kọ̀ọ́ o. Elizabeth.
Sir.
Ṣé bí wọ́n dẹ̀ rí mi ń jókòó orí màmá ẹ?
Ẹ má bínú sir. Mi kò lè wà lórí ìjókòó kí idiot kó máa sọ̀rọ̀ sí mọ́mísí mi àti ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ just like that. Ẹ má bínú sir.
Tó bá tiẹ̀ wá wo òun, ṣé bí wàá wo gìgìrísẹ̀, wàá ti mọ̀ pé ọmọ tí wọn kàn lé bẹ́yìn ẹsẹ̀ irú wọn ṣe ń rí nìyẹn.
Èmi ò tiẹ̀ lẹ́kọ̀ọ́ mi dẹ̀fẹ́ ni.
Wọ́n dẹ̀ kọ́ bóyá òní kò gbẹ̀kọ́.
Bó ṣe ń rí sí ni sir.
Ṣé bí wọ́n dẹ̀ gbẹ̀kọ́? So kò wà careful.
Ẹ má bínú sir.
Alex, ìwọ ọ̀rọ̀ sọ̀rọ̀ sókè.
Uncle, mo gọ̀ gan o. Mo gọ̀, mo gọ̀ gidi gan ni.
Alex, o gọ̀ ọ́. Sórí ìwọ gangan ni carbon copy ẹ̀gbọ́n mi. Ìgbà tẹ́gbọ́n mi wà nílé ayé, bó ṣe máa ń ṣe nìyẹn, kò sáṣìírí tó máa fi sí lọ́wọ́ tẹ́lómi máa gbọ́, àti pé bó ṣe máa ń fìfẹ́ hàn sí gbogbo èèyàn nìyẹn. Kò yẹ nínú gbogbo wọn, èmi ni mo jẹ́ pàtà tí mi ò ní wà táwọn tó jù mí lọ́ngbà yẹn ní kò yẹ ń sìn. Ẹ̀gbọ́n mi ló fi yẹn jọ. Wò ó, Alex, máa bọ́rọ̀ ẹ bọ̀.
Uncle, tí mo bá tú iṣu dé ìsàlẹ̀ kòkò, ẹ máa mọ̀ wípé èmi ni mo gọ̀ jù ní gbogbo ayé.
Torí tí a bá ti fẹ́ gbà àwọn ìbà lẹ máa máa ṣojú àánú. Ẹ bá ti wá yó tán, ìka kan oníwọ̀n yín dì mọ́. Ọlọ́mọ kan ni mí o.
Ok, Mi ò ní problem fún ipò bímọ. I love you beyond control. Èmi fẹ́ fẹ́ ẹni pẹ̀lú gbogbo àlébù tó bá ní. I don't care. Ìwọ kàn jẹ́ mi ní o, and you'll be surprised for good.
Okay, fine. Àwa sọ pé o ò care. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ ńkọ́? Ṣé wọn ò ní sọ pé ọlọ́mọ kan ló mú wálé bí táwọn single girls ó wà ń bẹ́ẹ̀, ó wá jẹ́ pé ẹni tó ti lọ́mọ kan after one?
Who cares about my ẹbí? Ah, I need láti disclose wọn pé o ti bímọ now. You just live a normal life. Wàá dẹ̀ bí tèmi fún mi. So what's the big deal?
Èmi ò lè ṣe yẹn o. Ọmọ tó pé kò mọ bàbá ẹ̀. Àtúwá èmi.
Ó yé mi, kò mọ bàbá ẹ̀, kò wá tún dákú má tún mọ̀ ìyá ẹ̀. I understand. Okay, this is what we do. Ó lè máa gbé lọ́dọ̀ wa now. A kàn ní disclose identity ẹni. Ó kàn máa gbé lọ́dọ̀ wa, then we show him all the fatherly and motherly love. How about that?
Ṣọ́ra o, ṣọ́ra o, ṣọ́ra o, ká má bà tàn ẹ́ jẹ.
Shall we? Smile. Shall we?
Ṣọ́ra o, yeah. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀.
Alex! Ah, ó gọ̀. After one lẹ́tún gbé sílé. After one. Ah, ó gọ̀. Ó gọ̀, ó gọ̀, ó gọ̀, ó gọ̀, ó gọ̀, ó gọ̀, ó fẹ́ nu họra. Ah, ah. Ah, ah. Ó gbé adìyẹ àgbébọ̀. Ó gbé wá ká mi mọ́lé. Ó sọ. Ó tún wá mọ̀ pé kò lè bímọ mọ́. Ó tún fi bò. Ah, ó gọ̀. Ó gọ̀. So tí Ọlọ́run ò bá tiẹ̀ wá fi ṣe ẹlẹ́yà tó fi ṣe yìí sí, àṣírí yóò mà ní tù.
Màmá, Ọlọ́run ò fi mí ṣẹlẹ́yà. Kò sí nǹkan kan tí mo ṣe tójú òrìrì. Ṣeré ń tẹ́ ń pè lálẹ́ mi yẹn, bàbá ọmọ mi ló jẹ́.
Yes. Yes.
Mo fọ́ o. Ẹ̀rùn ṣe wá rí i pé ẹ̀kọ́ ti fojú mímu hàn báyìí. Àbí?
Ẹ dá sùn. Ẹ bí yóò sá.
Kí ló tó máa ṣe bẹ́ẹ̀ torí ọ̀gbìn? Ìgbà tó ti rí mọ́mísí mi, tó ti rí olórí ẹbí ẹ̀kan pa ń ṣe meeting, kí ló wá ṣe ń bí?
Ẹ má bínú sá, wọ́n bẹ̀rẹ̀ yìí tàn.
Ah, kí ló wá ṣe ń lé mi?
Ọ̀gá, ẹ káàsán, ẹ káàsán.
Kí ló wá ṣe ń lé mi?
Ọ̀gá, nǹkan tó pa á pọ̀ náà.
Kí ló pa á pọ̀ ju iṣẹ́ lọ? Kí ló wá pọ̀ ju pé mi àti ẹ̀jọ̀ wà ní the same office, àdẹ̀jọ́ ń ṣiṣẹ́?
Ọ̀gá, eléyìí juṣẹ́ lọ o. Oyún tó pa àwọn méjèèjì pọ̀ ni o. Oyún yìí mi ò lè ṣẹ́. Wọ́n ti kìlọ̀ fún pé tí bá ṣẹ́ oyún, ọ̀tá mi máa kú, mi lè ṣẹ́ oyún.
Ẹ jọ̀ọ́, àbúrò mi, kí ló wí?
Màá mo ti lóyún. Wọ́n dẹ̀ ti ní mi ò gbúdọ̀ ṣẹ́. Tí bá ṣe, ọ̀tá mi máa kú.
Ẹ̀gbọ́n mi, ṣé pé ti fún pa yín lóyún? Congratulations. Ẹ máa bọ̀ wá jókòó.
Ọ̀sán Alex di. Ìyàwó mi wá jókòó. Ìyàwó mi wá jókòó, jókòó, jókòó. Ilé ni ilé ẹ. Fọkàn balẹ̀. Ilé ni ilé ẹ.
Mami, just like that.
Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Kí lẹ ṣì ń jókòó ṣe? Ẹ dìde bọ́ta. Wọ́n ní
Ṣé máa mu juice? Kí máa yín get juice?
Wọ́n ní kẹ́ máa lọ ẹ.
Irú ló ń
Come on, let's go.
Kí ló tún kù ṣáà lẹ́rù mi? Wọ́n ní kẹ́ máa lọ. Kí lẹ fẹ́?
Let's stop screaming. We are going. We are going.
Wọ́n ṣe yín ni.
Wọ́n ṣe ìyá aláìgbà
ẹ kò ṣì dànù. Ẹ kí bá wọn géètì wọn tó máa ṣe. Alex, a ò ṣe ọkọ mi. Ò ṣe.